Ala alihi wa sahbihi wa sallim. Àwọn tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, àwọn èèyàn ó wò pé lọ́tọ̀ yìí, kí ló dé tọ́pọ̀ tó ní reason. Ọ̀rọ̀ ilé kéwu Markaz Agége, ọ̀rọ̀ àwọn bàbá ní Rabita League of Imam, ọ̀rọ̀ sẹ̀ríà ní ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ Sàlàfíà versus Sufi, ọ̀rọ̀ táwọn ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, ọ̀rọ̀ Olúwo of Iwo land, ọ̀rọ̀ Yorùbá nation. Àwọn ọ̀rọ̀ yìí pọ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn tí mo ra kọ́ bí ó pàtàkì, ó ní bùkátà sí káwọn èèyàn ní àgbọ́yé tó dáa lé lórí ní kọ̀ọ̀kan rẹ̀, nítorí pé kọ̀ọ̀kan rẹ̀ ó ní abala tí ń kó, ìkọ̀ọ̀kan rẹ̀ ó ní abala tó lágbára tó ń kó láti kó bá ìfẹ́ ìṣọ̀kan àwa mùsùlùmí àti Yorùbá generally. Èyí tó yẹ pé tá a bá ti gbọ́ yé, tá a bá ti lágbọ́yé tó dáa lórí àwọn issue yìí, àkóbá yẹn yóò kó bá wa láyé wa, yóò tó kó bá wa wájú Ọlọ́run, aburú tí mẹ́ńbẹ̀. So gbogbo ẹ̀yin tí ẹ̀ máa ń gbọ́ gbogbo ọ̀rọ̀, tẹ́ ẹ̀ máa ń follow gbogbo ọ̀rọ̀ mùsùlùmí especially, tó ipá àlàpọ̀ jù, lẹ́yìn náà gbogbo ọmọ Yorùbá náà, òun náà ẹ listen, torí ibi tá a ti ń sọ̀rọ̀, gbogbo yẹn ní ọ̀gbọ́. Bóyá kẹ́ ẹ wòye, ẹ wòye sí tá a fẹ́ sọ, ẹ lè pè wá àbí send message sí a láti tún wa ṣe o, láti fi kún un, láti sọ kílẹ̀ yìí náà rí o. Ṣùgbọ́n ìdí tí mo fẹ́ sọ̀rọ̀ yìí ni wípé iṣẹ́ pọ̀ lára Yorùbá, iṣẹ́ pọ̀ lára Nàìjíríà generally, iṣẹ́ wa pọ̀ pọ̀, ọ̀pọ̀ púpọ̀ lára Yorùbá Muslim tó yá ṣe. Ó yẹ ká jọ ṣe, àwa tá a bá nímọ̀ ká ṣe lára ẹni tí ó bá nímọ̀, gbogbo wa generally ká jọ pawọ́pọ̀ sọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ tí ó lè mú kí gbogbo owó soríire. Á soríire kan ní orúkọ Yorùbá pẹ̀lú pé ká bọ́ níbi àwọn àdánwò kan tó yẹ pé àdánwò yẹn generally, àti mùsùlùmí Yorùbá o, àtẹlẹsìn mi o, lájọ ń kan àdánwò yẹn, àbí sùtá yẹn jọ ń kàn wá, especially mùsùlùmí yóò wá soríire pọ̀ tó bá ti pa bá rí àwọn nǹkan yẹn sí. Ṣe rí mùsùlùmí especially tá a jẹ́ majority lérí àyè, mo fẹ́ pè é ṣàkíyèsí àìsè mùsùlùmí tọ́jọ́ ará yòókù. Àpapọ̀ Yorùbá Muslim ó yàtọ̀ díẹ̀, Yorùbá Muslim yàtọ̀ díẹ̀. Ìṣòro tí Yorùbá Muslim ní nítorí pa yàtọ̀ ó ju ìṣòro tí Haúsá Muslim ní lọ. Kódà ìṣòro Yorùbá Muslim ó pọ̀ ju Igbo Muslims lọ. Kódà ìṣòro Yorùbá Muslims ní gbogbo Áfíríkà ń bì, pẹ̀lú àwọn ibi táwa ti dé rí o láfíríkà yìí o, pẹ̀lú àwọn ibi táwa ti dé rí láfíríkà yìí o, ìṣòro Yorùbá mùsùlùmí tí a tún yàtọ̀ lẹ́nu wọn bá ibi tèmi dé Níjẹ̀, mo sùn bẹ̀, àjọsọ̀rọ̀ kìsẹ́ kan, kìsẹ́ méjì, kìsẹ́ mẹ́ta. Mo dé Senegal, mo bá àwọn ará Abidjan pàdé, Benin Republic mo débẹ̀, àwọn ará abẹ àjọ ń sọ̀rẹ́ di sìn. Mo ti ẹ̀ di ẹgbẹ́ ńlá kan, ẹgbẹ́ àgbáyé ni, ṣùgbọ́n ẹ̀ka ti ilẹ̀ aláwọ̀ dúdú, 15 state, 15 country ní bẹ́ẹ̀. Èmi ni president gbogbo ẹgbẹ́ yẹn. Bí àwọn Abidjan ni o, bóyá bí àwọn Mali ni, bóyá bí Mali ni, àbí Niger, Benin Republic, Togo, gbogbo àwọn oríṣiríṣi àwọn orílẹ̀-èdè aláwọ̀ dúdú yẹn, ọ̀rẹ́ jọ ni wá. Àwọn alálàáfà ń bẹ, àwọn èèyàn ńláńlá tá a jọ pàdé ní conference. Èmi sì rèé, èmi máa bí ẹ lè kí ni ṣẹlẹ̀ ń lù yẹn, kí ló dé tẹ̀ yìí fòrí báyìí, kí ló dé tẹ̀ yìí, kí ni solution bẹ́yìn ṣe wòye ṣe. Àwọn ibi tẹ́mi dé rí tí mo understand wọn, Yorùbá Muslim yàtọ̀.
Alẹ́ rẹ̀ tó àdánwò tí ẹ súnmọ́ tí a ò, ṣùgbọ́n àdánwò Yorùbá mùsùlùmí ọ̀pọ̀ gan, wúruwúru, jágbajàgba oríṣiríṣi, gbígbà ipá ìṣe mùsùlùmí ni nígbà míì tí èèyàn bá fẹ́ fojú wò, nígbà pé kò tiẹ̀ sí mùsùlùmí tí ń jẹ́ Yorùbá. Ìyẹn ló fà á tó yẹ pé mo fẹ́ pé àṣàkíyèsí ṣe ara àwọn topic tí mo kọ́ bí tí mo kà yìí. Ìkọ̀kan ní ń da orí àwọn èèyàn rú láwùjọ wa. Ìkọ̀kan ló ń affect ìrònú, wọ́n affect ọpọlọ tó ń kálukú wa ń gbé káàkiri níbàámu ìhà tó ń kálukú wa bá kọ sí. Bó ṣe ń affect ẹ̀ yìí, bó ṣe ń dàrú yìí, ẹlẹ́kùn wọn olójú jíjìn, àbí kí wọ́n ń pọ́nkọ rẹ̀, àtòkè lójú jíjìn tí mẹ́kún sọ, àbí wọ́n ṣe máa wí. Lẹ́ni tó bá mọ̀ wá dáadáa, àwọn àṣòro yìí tó pọ̀ lọ́rẹ́rẹ́rẹ́ yìí táwọn èèyàn ń tẹnu ń bá tí wọ́n bí sì lé lórí social media especially, ó ti mú wọn tó pé bí wọ́n bá ti ń pàdé ara wọn, social media ti train wọn. Àwọn tí wọ́n pàdé ara wọn rí, tí wọ́n á dọ̀tá lórí social media, tí wọ́n bá ti wá pàdé ara wọn báyìí, wọ́n á mú ọ̀tá wọn, wọ́n á ṣe abẹ́rẹ́ rẹ̀ ní on ground látara àwọn topic oríṣiríṣi tó sì yẹ ká gbọ́yé. Ṣe ara àwọn kọ̀ọ̀kan tí mo dákọ̀ yìí, mo fẹ́ á bú wọn o, wọ́n tóbi ni o, àwọn èèyàn tó tóbi ni o. Wọ́n bá sì tóbi, issue tó bá ti relate mọ́ wọn, ọ̀rọ̀ tó bá ti relate mọ́ wọn, òun náà tóbi, yóò mílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń gbọ́ bó ló ṣe ìyàwó lọ́yẹ ká máa kọ́ tó lè yá gbọ́yé. Markaz Agége, orígun kan ní orígun mẹ́rin Yorùbá ni. Orígun kan ní Adabi, orígun kan àwọn Adabi yún, àwọn bàbá wa Kamaluddin Al-Adabi máa ń pè Yorùbá o lónìí, ìpàtọ́ lágbára ni wọ́n kó. Bàbá Sheikh Adam Ali lórí òun ló ní Markaz Agége, orígun kan ní nínú orígun mẹ́rin. Islahudeen orígun kan ní, kì í ṣe orígun mẹ́rin gan, ó ju mẹ́rin lọ. Bẹ̀tí pé mò ń sọ̀rọ̀ lé lórí ni o, láàtà ń dá sí ọ̀rọ̀ social media lónìí. Bákan náà, Madu Làárọ̀bí ní Ìbàdàn, tá a bá fẹ́ sọ generally, à mú Zumura o, ara àwọn ibi tí mùsùlùmí wà nù, à mú Zumura. Tá a fẹ́ sọ lẹ́lẹ́gbẹ́ ẹgbẹ́ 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 ẹgbẹ́, à mú MSSN, à mú Nasfat, à mú Tadọ́mùn, à mú TMC, à mú Taawun, à mú Islahudeen, àwọn ẹgbẹ́ ńláńlá. Bẹ̀tí ibi tí mo ti ń sọ̀rọ̀, àwa tá à ń fa nǹkan jù ni wọ́n ń pè ní mẹ́rin o. Kì í ṣe pé àwa mẹ́rẹ̀ẹ̀rin nìkan la ń jẹ́ Yorùbá Muslim, bẹ̀tẹ̀ àwa tá a jáde wá pẹ̀lú ọ̀làjú íńtánẹ́ẹ̀tì lónìí àbí social media lónìí, tí ọ̀rọ̀ wa ń pọ̀ lórí social media, àwa nù, especially ọ̀rọ̀ Markaz. Kí gbogbo ará Markaz kó wọn lọ rí mọ̀ yìí pé ẹ tóbi gan o, torí tí ọ̀rọ̀ tẹ́ ń sọ táwọn èèyàn fún yín lésì, ẹ̀yin Markaz, bàbá wa Mudir Habib Adam Al-Ilory, Habibullah Adam Al-Ilory, bí ẹnìkan bá lẹ́ẹ̀ tóbi, bàbá yín tóbi, orí àga tẹ́ wà yẹn tóbi, ilé kí ó ti ń pè mọ́ yín ó tóbi. Wọn ò sì lè sọ pé ẹ̀sọ́ ọmọ bàbá yín. Wọn lè sọ wípé bó o ní Markaz, bó o lẹ́yìn. Kò sí ẹni tó gbajúmọ̀ ní Markaz lónìí tó tó yín. Kò sẹ́ni tó nínú votes tó ní agbára ní Markaz tó tó yín. Tó ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, gbogbo ilẹ̀ Yorùbá yóò máa mì ní, wọn á kàkún. Tẹ́ ẹ bá sọ̀rọ̀, yóò dàbí pé kò sí rọ́bìtọ̀. Ọ̀rọ̀ tẹ́yìn bá sọ, tí rọ́bìtọ̀ bá sọ̀rọ̀ ẹ̀, tí yín ni wọ́n mọ̀. Ẹ̀yin kan rọ́bìtọ̀ lọ́tọ̀ ni. So ọ̀rọ̀ yín tẹ́ bá fi gbé rọ́bìtọ̀ lọ́tọ̀ ni, rọ́bìtọ̀ wà dàbí ẹni pé ah, àwọn náà sọ̀rọ̀. Ọ̀làjú tẹ́ ẹ ní, ọgbọ́n tẹ́ ẹ ní, ipò tí bàbá yín ṣiṣẹ́ rẹ̀, òun ló mú yín kàǹkà tó báyẹn. Ẹ lọ́ọ́ rí mọ́ o. Ọ̀rọ̀ yín ó lè fa ìsinmi àbí kó fa ìdààmú fún Yorùbá Muslim. Ẹ kú mọ̀ ìsáyìrà kẹ́ ẹ má fẹ́ kàkún. Ọ̀rọ̀ yín ń dá wàhálà lẹ̀. Àwọn ọmọ yín gan ń sọ ọkàn yín lójú pé ọ̀rọ̀ yín ó milẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kó dùn mọ́ yín nú pé bí ṣe ń dàrú o. Nítorí gbọ́dọ̀ dùn mọ́ yín nú nínú ní message bàbá yín kálẹ́jọ́ kan làwa ń ṣe. Markaz wọ́n fẹ́ fi unite Yorùbá Muslim ni o. Wọ́n máa ní kí ni mizan Wọ́n fẹ́ fi tọ́ Islam sọ́nà. Bàbá wa Sheikh Habib, àgbà nìyẹn o. Béèyàn pẹ̀ gan yín, béèyàn, èmi náà máa bu yín o, èmi náà máa sọ̀rọ̀ pé ǹdẹ́ ṣe yóò da, ṣùgbọ́n èmi ṣe alábòsí o, sọsọsọsọsọ jù bẹ́ẹ̀ lọ. Èyí ẹni yín bá a bá unite ńlẹ̀ Yorùbá lónìí, tí ẹ bá dá sí unity yìí pé tó wá ní ilẹ̀ mùsùlùmí Yorùbá sọ̀rọ̀ lónìí, ẹ wá tí ì dá sí i. Àmọ́ kẹ́ lọ́ọ́ rí mọ̀ kan yín pé Islam ó ju èmi àtẹ̀yìn àtẹ anybody lọ, ó ju anybody lọ. Islam ó tóbi ju anybody lọ. Mùsùlùmí sì rèé tí ó jáde wá látara Islam, wọ́n jù wá lọ. Ẹ̀yọ kan lèmi, ẹ̀yọ kan lẹ́yìn, igun kan wà ní igun yín náà. Àwọn igun pọ̀ o, àmọ́ Ọlọ́run fa àlùbáríkà sí ti yín, ó fa àlùbáríkà sí táwọn yòókù náà. Ọ̀rọ̀ yín tó bá ti di bí ọ̀rọ̀ àwẹ̀, gbogbo nǹkan máa gbóná ni. Àwẹ̀ ń dẹ̀ rí ntọ́ bá dàrú nílẹ̀ Yorùbá, a ní látòsí rẹ̀ tán títí àwẹ̀ mi ò fi dé. Ṣé kọ́ máa dàrú ní àbíkọ́sẹ́tù tó yẹ lè sọ àwọn ọ̀rọ̀ kan káyàn kan mọ́ sọ tiẹ̀ náà nígbà tó bá gbọ́n wọn. Bẹ́ẹ̀ ṣe rò bí pé ẹni nǹkan kan tẹ́ fẹ́ sọ tó yẹ pé n tó yẹ yín nù lẹ fẹ́ sọ, n tó yẹ lómi náà sọ, ṣùgbọ́n ipò tẹ́ wà lẹ fi gbọ́dọ̀ consider ipò tẹ́ wà ní o. Tẹ́ bá wá ní pé ipò tẹ́ wà bẹ́ẹ̀ ṣe sínú, ó ní solution o. Ọ̀nà méjì ní solution, mọ̀ ń bọ̀ àbẹ̀. Ó ní solution o, ọ̀nà méjì ní mọ̀ ń bọ̀ àbẹ̀ dáadáa, mọ̀ ń bọ̀ àbẹ̀. Ọkọ̀ fẹ́ bẹ́yìn sọ̀rọ̀ dáadáa yìí pé bó sì jẹ́ wípé tọrọ yín tí máa ń fọ́ wa, tí gbogbo rẹ̀ ọ́ dàrú nítorí pé kàǹkà Ọlọ́run kàǹkà yín kì í sẹ́yìn lẹ́sí. Ó wu Ọlọ́run pé kẹ́ ẹ̀ tóbi bẹ́ẹ̀ sì tó ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó sì jẹ́ pé ó rọrùn fún ọ̀rọ̀ yín láti tún wá sí. Ẹni kò sí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí ò ní ní àwọn èèyàn ìmẹ̀yẹ tí ó tẹ̀lé. Tó bẹ́ẹ̀ bá fẹ́ sọ lọ́nà tí ó pé gbogbo wa àní dá wàhálà, àní máa jà láàrin ara wa. Ẹ ń bá bu yín, wọn ò bu ń tọ̀nà. Ẹ ń bá takò yín, wọ́n takò. Kódà kẹ́ ẹ má ra ètì, àwọn èèyàn sì tó takò. So bàbá wa ní Markaz, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí Markaz ọmọ mẹlẹ̀ báyìí. Bí bàbá yín náà ṣe jẹ́ pé òun ló fi kalẹ̀, bàbá yín, bàbá àlùbáríkà. Àwọn kan máa sọ pé mo máa ń sọ̀rọ̀ bákan náà, Ọlọ́run gan ó là ń lò fọlọ́run. Ọlọ́run tóbi kọjá àwọn tó pé àwọn Ọlọ́run, àwọn mélòó lọ́lọ́run? Kò sí ẹnì kankan tó jọ Sheikh Ádámà lè lórí. Wọn kálukú ní tiẹ̀ lọ́tọ̀. Àfa àtẹ̀mí náà ni kò sẹ́ni àkàtọ́jọ́ níbi íríà rẹ̀. Àfa mi Sheikh Abdulbaki Muhammad, bẹ́ẹ̀ náà ni bàbá yín, kò sẹ́ni ọjọ́ nítorí ṣe ó yàtọ̀ sí tẹ́lómi ṣe tó wọn lẹ́nu mi náà láṣeyọrí yẹn ń bi tíhùn náà ti láṣeyọrí. Ẹ bá mọ nǹkan describe, yọ mọ̀ pé Sheikh Ádámà lè lórí ẹ̀sà Ọlọ́run fún ẹ̀sà asẹ́ rẹ̀ ni. Irú ilé kéwú wo ló dàbí Agége ní gbogbo Lagos State ń bẹ̀rù? Bẹ́ẹ̀ bá tó fẹ́ sọ pé ilé kéwú kan tóbi, ẹ̀ dé Ìbàdàn lọ́dọ̀ bàbá wa Murtado Abdulsalam. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ pé ilé kéwú kan tó tóbi, ẹ̀ dé wò. Àwọn ibì kọ̀ọ̀kan tọ́lọ́run ọba ti fàyà àwọn ilé kéwú kan jáde, àwọn yòókù ń tọ̀ lẹ́yìn ni. Ìfọ̀pẹ́ sa Ọlọ́run. Ọ̀dà kẹ́ ẹ wá ìfẹ́ ìṣọ̀kan mùsùlùmí àtàwọn nǹkan kan tí mo rí ní mẹ́ta tó pọ̀ tó ń lọ́pàpọ̀ ló sì ṣe pàtàkì kí Yorùbá mùsùlùmí ó gbọ́ yé lásìkò ká ṣiṣẹ́ tó wọ̀fẹ̀. Ẹ̀rọ àwọn yòókù àgbọ́dọ̀ fi jẹ́ kí ó kó bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mọ̀ ń bọ́ àbí òun náà. Ẹ jẹ́ mo sọ pé solution méjì wà, ọwọ́ Ọlọ́run dẹ̀ ni méjèèjì wà tí a bá gbọ́ra wáyé. Number two, òun náà ni àyìn bàbá wa Rọ́bítọ̀. Mo ti gbọ́ tí wàkílù mùsùlùmí kan ni tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ sẹ̀ríà. In fact, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé ọ̀rọ̀ sẹ̀ríà lógùn State, bí wàkílù mùsùlùmí ṣe sọ o, tẹ́ ẹ gbé ọ̀rọ̀ sẹ̀ríà lọ sọ́dọ̀ ìjọba láì bún àwọn bàbá wa gbọ́, bàbá wa imam Rọ́bítọ̀, mistake ni o. Ẹ lọ correct ẹ, kẹ́ ẹ apologize. Tó bá yẹ pé bí bàbá wa wàkílù mùsùlùmí ṣe ń sọ ohun àbí wàkílù mùmíní ìbọn ṣe ń sọ, tí mo rí ọ̀rọ̀ wọn tí mo gbọ́, wọn ni wọn ò bá àwọn bàbá gbọ́. Ó sì dandan káwọn bàbá sọ pé àwọn ò gbọ́ ọ̀rọ̀ bàbá tó ṣe ẹ̀sọ́ ọ̀rọ̀ yẹn lágbára. Ẹgẹ́ nìsín ọ̀yà àbọ̀ wọn gbọ́ o. Kò sí bá ṣe lo sẹ̀rí àti ọ̀yọ́ àwọn bàbá yìí lẹ́o. Ṣùgbọ́n gbogbo rọ́bìtọ̀ generally, mo fẹ́ kẹ́ ẹ máa kọ́ o, tí ẹ bá tẹ̀lé sólùtọ́nù, àwa náà ò ní tẹ̀lé yín. Tí ẹ gbọ́ kan, tẹ́ ẹ bá tẹ̀lé sólùtọ́nù, àní tẹ̀lé yín o.
Ẹ ń bá tẹ̀lé yín, mukhalifun lil Qur'an wa sunnah. Ẹ ń bá tẹ̀lé yín, yapa Islam. Tẹ́ ẹ bá tẹ̀lé Sultan ni o. Bí Sultan bá jọmọ Yorùbá ńkọ́? Kápẹ́ Yorùbá lọ́lọ́run bá ṣe lẹ́gbọ̀n. Òsítọ́ kan wà pẹ̀lú pé Sultan jẹ́ Sokoto. Àwọn òpònú tí wọ́n mẹ̀sìn wa rárá tẹ́ wá nítorí fi dòpònú ni pé ẹ̀ mẹ̀sìn wa wá ń dá sí. Wọ́n ní Sultan ó sì lè máa jẹ́ lórí lé Yorùbá kẹsẹ́ lórí Yorùbá olódò. Sultan yìí sọ olórí lé orí Yorùbá olódò tí ó mọ nǹkan kan pa Islam. Yorùbá tó jẹ́ mùsùlùmí tó sì gbàgbọ́ yìí kí ni ń pè ní Islam. Ẹ sọ wípé ẹ sọ Sultan Haúsá ní àmọ́ tó máa jẹ́ lórí lé àwa Yorùbá lórí. Muhammad èso lórí wa ọjọ́ Yorùbá. Gbogbo àwọn máàmù tá à ń tẹ̀lé ìwọ lọ́jọ́ Yorùbá ń bẹ àmọ́ tẹ̀lé wọn. Bàbá Kamal kèsè wò bẹ̀tẹ̀ dandan á gbà fún, á sì gbà fún gbogbo àwọn àròlé ẹ̀. Bàbá Sheikh Adam sọjẹmọ́ wo ni á gbà fún. Kí ló dé tá à ń fi respect fún Sheikh Habibullah? Ká sọ pé nígbà tí ọba tíjọ́ máa wò bí ẹ̀gọ́ ni, àwọn ẹ̀gọ́ ni máa ń sọ̀rọ̀ báyẹn. Àwọn ẹ̀gọ́, àwọn tí làákàyè wọn tí ò ṣiṣẹ́ dáadáa látara ìnímọ̀ tí ẹ̀gbọ́n wọn mọ̀ nǹkan kan nípa Islam. Ànábì tá a sọ fún wa pé kódà ìyẹn Lárúbáwá tó bá ṣe pé ẹrú láti Ethiopia, Abyssinia, Alhabasa, ẹrú lọ́wọ́ á jẹ́ olórí lé yín lórí, ẹ máa tẹ̀lé. Ẹ wá ní tí wọ́n ń pè ní Sultanu Sokoto, ìjọba Islam ní ẹ ní project yẹn nílẹ̀ káàró òjìrè, ẹni ó ní náà láàmà tẹ̀lé. Kí ló dé tí Ìlọrin fi jù wá lọ́nlẹ̀ Yorùbá? Torí pé Ìlọrin yẹn, Ìlọrin Yorùbá ni. Máa dáríkà àwọn Yorùbá òun, kí ni wọ́n fi jẹ́ ẹni àpọ́nlé? Wọ́n gbà fún ọba tí ń bẹ́ẹ̀ ọba àwọn yìí sì Yorùbá bẹ́ẹ̀. Gbogbo àwọn àfáà pátápátá ńlẹ̀ Yorùbá nílùú Ìlọrin ni wọ́n gbà fún. Bí Islam ṣe máa ń ṣe tiẹ̀ nu o, ọ̀dà bí àwọn ẹ̀gọ́ tí wọ́n sọ pé àfi ẹ̀yà mi, àfi ẹ̀yà mi. Nígbà míì, inú ẹ̀yà rẹ, ẹni tí ó ṣe ọ́ lóore lè má wà ńbẹ̀. Tẹ́ pé láti inú ẹ̀yà míì lẹ́ni tí ó ṣe ọ́ lóore yóò ti wá, ẹni tí ó tọ́ sọ́nà, ẹni tí ó mú ọ rìn, ẹni tí ó gbé ọ̀gá sọ́wọ́ sọ pé nígbà tí ọba ti jẹ́ yà rẹ, ebi ní tó kórìí ibú báwọn kan nù, nítorí pé nínú ìran wọn làwọn ànábì Ọlọ́run ti máa wá. Over 120,000 ànábì Ọlọ́run ọwọ́ aládọ̀ wọn. Ọlọ́run á lọ mú Muhammad wà láàrin Lárúbáwá. Wọn bá ní kí ló tí ò wà láti inú ìran tàwọn. Tribalism yẹn òun ló kó bá wọn. Ẹ bàbá wa Sultan, ayé bàbá wa League of Imams and Alpha nílẹ̀ káàró òjìrè, Rabita, bẹ́ẹ̀ bú wa, báwa náà bú yín, tẹ́ ẹrù bá bú yín, àbẹ́yìn lẹ bú wa, àbẹ́yìn lẹ bínú, ẹ máa jẹ́ bàbá wa náà ni. Ẹ̀ka lè máa jẹ́ bàbá wa tẹ́ pé àwọn ọmọ yín ọ̀gbọ́n yín yé, àbẹ́yìn lẹ gbọ́ wa yé. Bàbá wa níyìn o, ẹ fẹ́ ẹ̀kọ́ bàbá wa níyìn, torí wípé a lè fẹ́ lòmíì sí bàbá. Kò sẹ́ni ó lè, kò sí kankan náà àwọn ọmọ kéékèèké tó lè di ipò yín mú. Tó bá yẹ pé àwọn League of Imam ní Ogun State wọ́n bá dúró ti ọ̀rọ̀ sẹ̀ríà, ẹnu gómìnà ọgbọ̀n yóò ṣe díẹ̀ kó tó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ tí wọ́n ti rí ààyè tí ń bẹ láàrin àwa mùsùlùmí lọ́jọ́ wọn máa sọ̀rọ̀ fatafata, bọ́n ṣe kíni wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ sì wá wò gẹ́gẹ́ bí ẹni tó gbẹnu wọn sọ ṣe sọ, Wakilul Muminin, aṣojú àwa mùsùlùmí ní Ogun State, gẹ́gẹ́ bó ṣe sọ ọ̀rọ̀ yẹn bá làákàyè mú pé àwọn ò tako sẹ̀ríà o, àwa náà wà pẹ̀lú sẹ̀ríà o, ṣùgbọ́n wọn ò gbé kínní ìgbà èmi gangan ọ̀mọ̀. Bàbá yẹn ni wọ́n ń sọ bẹ́ẹ̀, àwọn gangan ọ̀mọ̀ kí ẹni tó lajú tó bá yẹn tó sì wà láàrin tó sì important inú Islam kọ́ mọ́ mọ̀. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni ẹ̀yin yẹn wá, ẹ̀ correct mistake yẹn. Ó fẹ́ yìí pé àìjọrin wa ló kó bá yín bẹ̀rù. So nípa bẹ́ẹ̀, ẹja correct ẹ̀. So bẹ́ẹ̀ tí ẹ̀yin bàbá wa ní rọ́bìtọ̀ generally àti àwọn ọmọ yín, all Muslim organization, dandan ni fún wa kárí tí kí Sultan kéde ń gbé ètò tí wà ń bẹ̀rù. Òun gangan ó gbé ìgbìmọ̀ kalẹ̀ ní tí ó wà oṣù ní Sultan gangan, wọ́n wà wú fóònù náà ni pé a ti rí ẹ kéde. Kẹ́nìkan àwọn sọ pé àwọn àrí wọ́n ṣe gbá kò kì í ṣe ẹ̀bí ẹ, ẹjẹ́ ó kéde kókù láàrin wọn àtọ́lọ́hun, gbogbo wọn ò lè jọ kéde. Ẹ̀yin bàbá anírọ́bítọ̀, béèyàn ọ̀bá pé aṣíwájú rẹ̀ lásíwájú, kọ́mọ̀rètí pọ́mọlẹ́yìn tòun ní ó pè òun ní kíni o, aṣíwájú. Ẹ kọ́ wa ní bí wọ́n ṣe tẹ̀lé aṣíwájú lọ́dọ̀ tí ń gẹ́gẹ́ fúnra yín. Bàbá, ẹ̀yin bàbá wa ní Markaz, ẹ má máa mú ọjọ́ àwẹ̀ ẹlẹ́mọ̀ òun kò bá àdámọ̀ wa mu. Èyí gan wà nù nǹkan tí wọ́n ń gbé mọ́ àwọn League of Imam, tó sì lè máa bí ọ̀tẹ̀ láàrin Yorùbá àti Yorùbá àti Yorùbá àtàwùsá Láàrin Yorùbá àti Yorùbá àti láàrin Yorùbá àti Haúsá. Ẹ dákun, bẹ́ẹ̀ bá mọ̀ ẹ sọ wípé ìwé kan sọ báyìí, ẹ má bàa kéde pé ìjọ tá bẹ̀rẹ̀ àwẹ̀ nù. Ìkéde tàwa, à ń retí ẹ̀ lásìkò tí mùsùlùmí máa ń retí ẹ̀ àti níbi tí wọ́n ti máa kéde rẹ̀. Kìí sí ọ̀dọ̀ yín ni ó ti yẹ wọ́n ó kéde rẹ̀, kẹnu wa lè kò kí wọ́n á kéde rẹ̀ lọ́dọ̀ yín. Ẹ bìkítà bàbá jákàjánu, bàbá takora wa, bàbá yapa ara wa. Ẹ sì tóbi jù báyẹn lọ, torí ìtẹ́ kéde mistake ní síbẹ̀ bẹ́ẹ̀ ṣe tóbi tó mistake kí wọ́n fẹ́ jọ right. Kí ló dé? Àwọn èèyàn kan ń bẹ, wọn ò ní mọ̀ pé ẹ ṣe mistake. Ibi ẹ bá lọ náà ni, ibi ẹ bá lọ náà ni. Ẹ mọ̀ pé àwọn kan bẹ tó pé wọn ò ní lọ bí ẹ lọ, ẹ̀yin lè á kọ̀ ṣe tó jẹ́ káwọn kan lọ ibì kan, káwọn kan lọ bòmí. Ẹ dákun, ìkéde yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ sì correct ẹ. Mi ò ní kí ẹ tó fẹ́ bú mi kọ́ mọ́ bú mi, ṣùgbọ́n kọ́ lọ́wọ́ dà fún ọ. Tó bá ṣe pé ìbú lọ́ba yẹ níbi irú ọ̀rọ̀ báyìí, tó bá ṣépè, jẹ́ kí n sọ jíjò ọ̀rọ̀ fún ọ. Ó kálukú Ọlọ́run fún lẹ́bùn tiẹ̀, nǹkan ó ṣe ọ́. Wọ́n da ọ̀rọ̀ wa tá à ń sọ, ọ̀rọ̀ ọ̀fẹ́ ní láàárọ̀ yìí, ọ̀rọ̀ bó láṣẹ látúnṣe lórí gbogbo nǹkan iná làwa ń sọ lónìí. Ẹnìkan kan wọ́n máa sọ ọ̀rọ̀ ọ̀tẹ̀, ọ̀rọ̀ rádaràda tó bá lè affect èyí tí mò ń pèpè sí láàárọ̀ yìí. Ìsáyédà kó contact mi privately or correct, tàbí kó pè mí lórí aago, ṣùgbọ́n kó sọ pé ọ tako ní tí mò ń pèpè sí lónìí, kí Ọlọ́run ẹlẹ́dàá kó dáa fún ọ, kó dẹ̀ má pẹ́ tí wọ́n gbọ́ fún mi pé àì tí mò ń ṣe yìí kò dáa. Òkú alùpùpù ọkọ lọ correct rẹ̀. Markaz tóbi kọjá kọ́mọ́ máa sọ ọ̀rọ̀ tí ó máa jáde lọ́dọ̀ wọn. And then gbogbo tá a rí àṣe, a máa expect ìgbà tí Markaz tó bá ṣètò right ni. Kò sẹ́nìkan tó lè bẹ lọ́hùn kí Markaz ó parẹ́, kò sẹ́nìkan tí ń bẹ lọ́hùn rẹ̀. Kí ló dé? Iṣẹ́ àwọn ẹni Ọlọ́run ni. Àwọn èèyàn dẹ̀ pọ̀ ní Markaz náà tó pé gbogbo nǹkan tí mò ń ròyìn, àwọn náà ń rò bẹ́ẹ̀ láwọn ẹni Ọlọ́run. Ẹlòmíì ọ̀dẹ̀ tí ì rò bẹ́ẹ̀, wọ́n padà rò bẹ́ẹ̀, because iṣẹ́ yìí, àwọn tó ṣe, tẹ́ ẹ bá lọ wo ìtàn wọn, tẹ́ ẹ bá àwa tá a sì bá wọn láyé, tá a gbọ́rọ̀ ẹnu wọn, àtẹni wọn bá gbọ́n tó bá lè mọ kí ni bàbá Sheikh Adam Ali lórí, kí ló ṣe, ẹnìkan ò ní bẹ lọ́hùn kó bàjẹ́. Ìyẹn máa ń kún táwọn tó ṣáájú tí wọ́n bá ṣe nìyẹn èbì wo ló ṣe pé àwọn ọ̀dọ́ tí wọ́n máa ń condemn àwọn bàbá yìí, tí wọ́n ní wọ́n wọ̀ ná, àwọn ní wọ́n ń ṣe bídíà, wọ́n wọ̀ ná, àwọn ọ̀dọ́ yẹn wọ́n ti wọ gbó. Orí kí lẹ fẹ́ mọ nǹkan lé lórí? Bí àwọn àgbà wa bá gbé débì kan bẹ́yìn bá mọ̀ pé ó kù, ẹ gbé tí ń lé lórí ni. Bẹ́ẹ̀ bá sì mọ̀ nǹkan pé ẹ fẹ́ correct ẹ ní, mo fẹ́ correct yàtọ̀ sí mo fẹ́ destroy, mo fẹ́ tún nǹkan ṣe ó yàtọ̀ sí mo fẹ́ parẹ́. Àrífín kì í sọ̀nà àtúnṣe, ká máa rí yàn fín kì í sọ̀nà àtúnṣe, ká máa sọ̀rọ̀ ṣàwùṣàwù, ká má bìkítà pẹ̀lú ọ̀rọ̀ tá a sọ pé kí ni ó dà á lẹ̀, kì í sọ̀rọ̀ ọ̀nà àtúnṣe, ọ̀nà àti dá nǹkan rúnu. Nípa bẹ́ẹ̀, bákan náà, ẹ̀yin bàbá ní rọ́bìtọ̀, ẹ dákun torí Ọlọ́run, tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni pé ẹ support sẹ̀ríà ni o, tọ́rẹ́ yìí gan ló ń sẹ̀ríà o. Ẹ takò sẹ̀ríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ẹ má jẹ́ kí ó ṣèlú tí ń lọ ní ìsìn kọ́ amú yín takò sẹ̀ríà. Ẹ takò sẹ̀ríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Àwọn mọ́sáàsì yín, ẹ sẹ̀ríà tí wọ́n ń lò káàkiri ìlú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká tó máa béèrè fún pé ìtìjọba fọ tó wà ní òfin ìjọba gangan fúnra rẹ̀ pé kí wọ́n yọ̀ǹda rẹ̀ fún wa. Sẹ̀ríà tí ẹ̀yin ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin náà lẹ́jọ́ ọjọ́ ọmọ exist o. Ọ̀ ń bẹ lóńdó, ọ̀ ń bẹ lẹ́kìtì, ọ̀ ń bẹ ní Ọ̀yọ́, ọ̀ ń bẹ lọ́ṣun, ọ̀ ń bẹ ní Ògùn, ọ̀ ń bẹ ní Lagos State. But kó lè lápọ̀nlé tó yẹ kó ní, kó sì lè níyì tó yẹ kó ní, kó lè láṣẹ, la fi ní ká béèrè lọ́wọ́ ìjọba déédéé tí ń bẹ nínú òfin ìjọba. Ó ti wà ń bẹ, ẹ̀yin gan ẹ̀ lè takò òfin Nàìjíríà bó ṣe wà. Everybody wa lójú lọ, ó ju ẹ̀yin gan lọ. Bẹ́ẹ̀ takò, kò sọ kò dí lọ́wọ́. Àwọn tó lè takò tẹ́ ẹ gbọ́dọ̀ dáadáa kì í sẹ́yìn ẹ̀yin bàbá wa ní rọ́bìtọ̀ àti ẹni sèk torí ọjẹ́ ọ̀rọ̀ tẹ́rí ẹ sọ, gbogbo tẹ́rí ẹ sọ, àti èmi àtẹ̀yìn, rábìtọ̀ ni o, Markaz ni o, tààrù ni o, Supreme Council bó ṣe wà ń, kò sí ẹnì kankan tó lè takò sẹ̀ríà. Ó ti wà nú òfin. Àwọn kan tó lè takò sẹ̀ríà rí, tí wọ́n bá gbé fún house, house bá reject ẹ̀, ìyẹn ni pé House of Assembly ti state kọ̀ọ̀kan tó bá reject ẹ̀, á wà gbé wọn lọ ilé ẹjọ́. Kí ilé ẹjọ́ bá wá sí kíni kó bá ní sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ tẹ̀lé. So bó ṣe bọ́ọ̀rọ̀ rẹ̀ ṣe rí nù kẹ́sìkẹ́ táwọn bá ti wá takò àwọn òbí ó ṣe ṣe é ṣe ẹni tó rí ó lo sẹ̀ríà. Ẹni bàbá Ẹ support ẹ. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣe mistake, tẹ́ ń fojú kéré àwọn bàbá wa, àbẹ́ ṣe mistake ní kí ẹ fojú kéré wọn, ẹ lọ correct ara yín. Àwọn bàbá yìí, wọn gbọ́dọ̀ mọ́ involve mọ́ nítorí àwọn bàbá yìí ó ṣe. A máa correct nítorí a bá lè correct, ṣùgbọ́n a lè deny wọn ní bàbá wa o. A máa wí wọn bá máa gbà, wọn bá bu wa. Ẹgẹ́ ìsìn ààyè tẹ́ wà ń kò sáàyè tó sí àfi nígbà tó bá ń sọ̀rọ̀ nǹkan méjì, ọwọ́ Ọlọ́run ní méjèèjì sí wa. Tó ń bọ̀ abẹ́ èyí tó tẹ̀lé sẹ̀ríà nílẹ̀ Yorùbá, ó ti tó gẹ́. Àwọn èèyàn ti sọ̀rọ̀ tọ́pọ̀, àwọn ọlọ́gbọ́n ni o. Táwọn emphasize rèé, má ṣe bíi olódo, òpònú, aláìmọ̀kan. Don't ever jẹ́ wọ́n pè ọ̀bẹ, má jẹ́ wọ́n pè ọ̀bẹ, má jẹ́ wọ́n pè olódo ní ọ́, òpònú ní ọ́, aláìmọ̀kan ní ọ́. Sẹ̀ríà ń bẹ, sẹ̀ríà ń bẹ nínú òfin Nàìjíríà, sẹ̀ríà ń bẹ nínú Islam, òfin tẹ̀yìn náà ń bẹ lẹ́yìn tẹ́ ń sẹnu bí ẹ ṣe ń sẹnu. Òfin Christian wà, òfin àwọn oníṣẹ̀ṣe ó wà, òfin tàwa náà ń pè ní sẹ̀ríà kọ̀ọ̀kan. Kí ló fẹ́ máa takò sí? Kò síjókòó kan tí wọ́n lè jó ń bi ìjókòó kóòtù sẹ̀ríà tó relate mọ́ Christian àbí tó relate mọ́ kíni o. Kò gún ọ rárá. Bí ìgbà tó bá yé ké olódo, ẹlẹ́gàn, aláìmọ̀kan, àbí bí ìgbà tí kankan ti sẹ́ sí èèyàn lọ́pọlọ, àbí gbogbo kan á bọ̀ ọ́ lójú, ó béèrè ní lọ́ọ́ béèrè kọ̀ọ̀kan ọ̀sẹ́. Ìwọ ẹlẹ́sìn mi, kí ló fi kàn án? Lọ bí àwọn tó wá mọ̀ nípa òfin léèrè kọ̀ọ̀kan sí kankan tó fi kàn. Àwa mùsùlùmí lọ́kàn, àwa mùsùlùmí tó sì kàn gan kò ní àlà. Ìtumọ̀ rẹ̀ fún mùsùlùmí pé ṣé bí Ọlọ́run rẹ̀ ṣe sọ pé kò sí kíni kò ṣe, nítorí ọ̀gbọ́dọ̀ máa ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí ni lúwọ́ tó jẹ́ mùsùlùmí. Wọ́n wà gbé ọ lọ ilé ẹjọ́ ṣẹ̀dá, wọ́n wà sọ fún ọ pé báyìí ni kò ṣe ṣe. Ẹ̀rí rẹ̀ sì rèé inú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀rí rèé inú ọ̀rọ̀ ànábì. Ló fi jẹ́ pé gbogbo jiyàn tẹ́lẹ̀ ń jiyàn lẹ́yìn àfa láàrin ara yín kò bá ṣẹ̀ríà. Tá a bá ti jọ fẹnu kò, ẹ bá máa fẹnu kò. Ìgbà tẹ́ ẹ̀ fẹnu kò, ṣé ìjọba ò ní rọrùn ìjọba rẹ̀? Ẹ ní ìdí àti fẹnu kò. Ǹjẹ́ ń pè níjọba nìyẹn? Ẹ fẹ́ ẹ̀kọ́ nítorí bá fẹ́ ṣe ní oṣù kínní ní oṣù ẹnìkan tó lè di alọ́wọ́ ṣẹ̀ríà náà níjọba house. Kò sì rọrùn fóun náà torí àgbè lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ sọ fún pé bó ṣe rí rè. Ilé ẹjọ́ ò lè ṣe mistake láìláì. Àwọn òfin kan bẹ tó pé kò possible fún ilé ẹjọ́, kò sí adájọ́ náà Nàìjíríà tó lè ṣe mistake ẹ̀. Òfin tó bá ti wà nínú constitution wa, ọ wà dá ẹjọ́ against ẹ̀, ó fẹ́ kúrò ládájọ́ nù. Ẹ gbọ́ dáadáa, òfin tó ti wà ń bẹ̀ ni wọ́n ń lò ní north. Èyí tí wọ́n ní kẹ́ ẹ lò ń bí gan, ó tún yàtọ̀ sí ti north. Kí ló dé? North yẹn, Muslim lọ́pọ̀ jù ń bẹ̀. House wọ́n tún lè fi kún òfin sẹ̀ríà, wọ́n á pè ní òfin state. Àmọ́ ní bíbáyìí, house wa, tó bá fẹ́ bá ní fi kún, tá a bá béèrè fún, ó lè fi kún ọ̀bẹ tí orí wa nìkan láti lò, because wọn kálukú náà ní kóòtù tiẹ̀. Ẹ lè force Christian wá sí kóòtù ti mùsùlùmí, ẹ lè force oníṣẹ̀ṣe wá sí kóòtù Christian àbí mùsùlùmí. Bẹ́ẹ̀ náà lẹ lè force àwa náà lọ sí kóòtù yín àti kóòtù wọn. Òfin ó dúró lọ́tọ̀, kóòtù wa òun náà dúró lọ́tọ̀ọ̀tọ̀, kóòtù tí ń wà, kóòtù tí á wà. Àmọ́ ní kóòtù, wọ́n lè gbọ́ gbogbo òfin pátápátá. Wọ́n gbọ́ ẹjọ́ tẹ́ rò, wọ́n á fi òfin àpapọ̀, wọ́n fi àdá. Kóòtù náà gbọ́dọ̀ tako òfin orílẹ̀-èdè wa. Òfin orílẹ̀-èdè wa tó ju kóòtù lọ, òun ló gbé sẹ̀ríà wọlé. Sórí pa bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa sẹ̀ríà, ẹ̀gbọ́n mi yé, ẹ má fi inú bíbí àti àìtí béèrè wọ́n fi sọ̀rọ̀ lórí sẹ̀ríà mọ́, torí at last àwọn èèyàn máa pè é lólódo, wọ́n lẹ̀ ponú o, wọ́n lẹ̀ gọ̀ níyìn o. Ẹ̀gbọ́n mi nísìn. So ní tí ń ṣe wá lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ sọ̀rọ̀ sẹ̀ríà, òun náà ni pé Muslim ò tí ì ready. À ń sọ̀rọ̀ lé lórí lọ́ni, Muslim ò tí ì ready because wọ́n organize ara wọn dáadáa. The only thing ó ní pé àwọn èèyàn kan tó bá pàtàkì, wọ́n lè bá àwọn house sọ̀rọ̀. Tọ́lọ̀ bá ní káwọn house yẹn gbọ́ yé bí wọ́n bá sì gbọ́ yé, ẹgbẹ́ sẹ̀ríà kalẹ̀ lọ́dọ̀ yín. Àmọ́ èyí tíjọba sọ kọ́lẹ̀ ẹ lè gbé kalẹ̀ o, ẹ gbé ta aládàáni, ẹ sì pè láládàáni. Ẹ tó bá wù yóò àmọ́ gbẹ́jọ́ rẹ̀ wá síbẹ̀. Irú tí àwọn yòókù ń ṣe kíni same practice, kò sẹ́ni kan tó lè dí òun náà lọ́wọ́, torí ìjókòó àti ṣàlàyé fáwọn èèyàn nípa tófin Kùránì sọ nípa nǹkan báyìí àti nǹkan báyìí ni. Ó jẹ́ ní kò sí nǹkan tó di lọ títí títí tíjọba ó fi á bá wa sọ di ti ìjọba, yóò wá wá official.
Àwa máa nídìí ọlọ́pàá ń bẹ́ ńgbà náà, ìjọba wa máa maintain rẹ̀, yóò máa sanwó bẹ̀. Adájọ́ tí ń bẹ́ ń bẹ̀, abẹ́ ìjọba ni ó wà, wọ́n máa gba salary. Opportunity kan tó nù táwọn àfa kọ̀ọ̀kan ó tó fi ríṣẹ́, àwọn mùsùlùmí kọ̀ọ̀kan ó ríṣẹ́. So nípa bẹ́ẹ̀, bí sẹ̀rí àṣírí nù, sẹ̀rí àrí ọ̀ ń dá nǹkan lẹ́nu ọpọlọ ẹ̀bẹ́jì òkú bá wa. Èyí tó tẹ̀lé iná ní sàlàfíà àti súfí. Sàlàfíà pẹ̀lú ọkọ yẹn, ìgbìyànjú ni. Bẹ́ẹ̀ náà ni sòfíà náà, ìgbìyànjú ni. Ẹ̀yin ìyẹn wa ní sàlàfí. Wala tuzakku anfusakum wa a'lamu biman ittaqa. Òdodo ọmọ fẹ́ sọ fún yín o. Sàlàfíà, ìgbìyànjú lẹ́yìn ànábì ni wọ́n ń pe ó kan jáde. Àwọn náà ní alul hadith, àwọn náà ní alul athar, àwọn náà ní alul sunna wal jama'a. Ṣùgbọ́n ṣé súfí òun ò lè jẹ́ ó kàn ní? Ìgbìyànjú ní súfí náà. Súfí náà lè jẹ́ sálàfí. Sálàfí tẹ́ wá ń wí náà, wọ́n á máa pe súfí náà ní sálàfí. Sálàfí tó súfí tó bá rìn náà sálàfí, sálàfí ni súfí ni o. Ó wá lọ rìn náà àwọn sálàfí, sálàfí ni. Sálàfí tó náà bá ṣe àwọn ẹ̀ṣẹ̀ súfí, á pè á súfí ni bàbá sálàfí yìí. Ó kọ́ gbìyànjú ni tó jẹ́ wípé ọ̀rọ̀ tó ń kálukú sọ àbí tíra tó kọ, ọ wá ń bẹ lábẹ́ ó kọ̀ tí wọ́n fi ń néèmù ẹ̀ pé bàbá tó kọ tíra yìí sálàfí ni, ọ̀dà bàbá tó kọ tíra yìí nǹkan sófin ni. Ìgbìyànjú àtọ̀dọ̀ ara wa ni. Ọlọ́run kọ́ ló ní ẹ pé ọyá gbogbo yẹn máa jẹ́ sálàfí. Ànábì kọ́ ló sọ yìí pé ẹ máa jẹ́ sálàfí. Bẹ́ẹ̀ náà òun náà kọ́ sọ pé ká máa jẹ́ súfí. Wọ́n sọ pé ká máa jẹ́ tọ́ba yìí jẹ́ bí a jẹ́ pé iṣẹ́ tuntun míì lẹ́yìn ànábì nù, ìmísí míì tún ti wá nù lẹ́yìn ànábì lẹ́yìn tí ò sì lè ṣẹlẹ̀ mọ́tálìkì àmì ètò. Ìgbìyànjú ní ìgbìyànjú èèyàn láti understand kí ni Islam. Ìgbà táwọn kan wá fẹ́ gbìyànjú láti understand Islam àti láti preach, láti pèpè sí lásìkò tiwọn, wọ́n wá ń pariwo pé ha athar, kí ni tá a bá táwọn tó ṣáájú wá ń ṣe? Wọ́n pè ní alul athar. Ha, wọ́n ní ẹ dákun, a fẹ́ ṣe nǹkan tí ànábì ọba sọ, níta bá rádìsì lé lórí la fẹ́ máa ṣe. Wọ́n pè ní alul hadith. Ọ̀dà súnà ànábì tó bá ń tẹ̀lé náà la fẹ́ máa ṣe, alul súnà. Àwọn tí wọ́n ń pè ní salaf, salaf ni àwọn tó ti ṣáájú. Àwọn ni bẹ̀rẹ̀ látòrí àwọn sàbé lórí àwọn tí ń dé lẹ́yìn wọn tó wọ́n á jẹ́ ní ire. Kì í ṣẹni tí ì bá ṣẹni ire àrùn wọn o. Ẹni tó bá jẹ́ ẹni ire láàrin àwọn sàbé tí wọ́n bá nàbí lò gbà, ẹni ire àárín wọn tó tọ́ pé níta nàbí ń ṣe ní ń ṣe, tábìrún náà ẹni ire àárín wọn, gbogbo àwọn tó ṣáájú wa lọ pátá kó tó kàn wá, ẹni ire àárín wọn ni wọ́n ń pè ní salaf. Wọ́n fi máa fi kún pé as-salaf as-salihun. So a máa tẹ̀lé wọn. Ìgbìyànjú kan ló pè wá sí ni wọ́n fi pé ó kọ rẹ̀ lóríṣiríṣi ó kọ: alul athar, alul hadith, alul sunna, as-salaf as-salihun àbí as-salafiyun. Wàlá ibra bil asma, kò sí ta fẹ́ fowó kọ́ ṣe. Innamal ibra bil musammayat. Kílẹ̀ ń sí lábí ó kọ yìí nígbà wọn ń pè lóko, kílẹ̀ ń sí gangan, òun ló pàtàkì, kì í sókọ, torí kò sókọ tọ́mọ ẹ̀dẹ́ èèyàn ò lè jẹ́ bẹ́ẹ̀. Pẹ́ra yín ló kọ, bẹ́ẹ̀ pẹ́ra yín ló kọ yín táwọn èèyàn bá fi máa dá yín mọ̀, wọ́n ó pè yín. Tẹ́mi ọba pé jàmá tààwọn mùsùlùmí tí mo dálẹ̀ 1994, tí mo bá pè ní jàmá tààwọn, wọ́n sì máa pè ní àwọn àtibáwò Dawud, àbí wọ́n pè Dawud yún, àwọn Dáúdà. Àbẹ́ ẹ̀gbọ́n mi yé, àwọn èèyàn pè ló kọ̀ọ̀kan. Ó kọ̀ọ̀kan wá ló pàtàkì bí kò sí pé kí ni nǹkan tẹ́ ń ṣe gan. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Súfí o. The same àáfàá tí ò sí yàtọ̀ láàrin wọn. Súfí ò ní ànábì mi ju ànábì Muhammad lọ, kò ní Kùránì mi ju Kùránì tí wájọ́ ń gbé lẹ́yìn lọ. Súfí ò tako àdíìsì. Súfí tẹ́ bá ti rí tọ́wọ́ ti tako àdíìsì, àìnímọ̀ ni, yóò sì yọkù ònú Súfí náà. Ẹ má gbàgbé o, Sheikh Abdul Qadir Al-Jailani, ẹ bá nínú àwọn àfáà salaf tó pè lálùsúnà o. Gbogbo ẹ wọnú ara wọn, ẹ̀yin tẹ́ fẹ́ máa ṣe yàtọ̀ nítorí ìfẹ́ inú yín ni o, ìfẹ́ inú yín ló dì púpọ̀. Gbogbo àwọn Sheikh Ahmad Tijani, Àwọn Tijaniyun, gbogbo wọn pátá ló ní dáadáa. Tí wọ́n bá ní mistake náà, àwọn Sálàfí náà máa ní mistake. Àtàházùbù òun wá ní pé ká ní mistake Sálàfí yàtọ̀ sí mistake Sufi. Ẹ̀fẹ́ tàházàbà ni manahaju ní Sàlàfíyà, kò kì í ṣe hisbu, kì í ṣẹgbẹ́. Ẹ̀yin tẹ́ ẹ dé ní ìsìn lẹ́fẹ́ sọ di kíni o, ẹgbẹ́. Manahaju ni tí ń pè wá sí pé ẹjẹ́ àárín ìlànà yìí, ẹjẹ́ àárín ìlànà yìí. Kò yẹ kó jẹ́gbẹ́. Tó bá ti dẹgbẹ́, kì í ṣe manahaju mọ́, ẹgbẹ́ yìí nù. Torí ẹgbẹ́ máa limit, yóò limit àgbọ́yé, yóò tún limit follower, yóò limit vision, yóò limit mission, kódà yóò tún limit action, nítorí pé ẹ hazaba àtàházùbù kò sí inú ẹ̀sìn wa. Manahaju iná ní ká tẹ̀lé. Ìgbìyànjú àwọn onígbìyànjú, ó kọ tí wọ́n pè wọ́n náà ni àwa ń dá akọ yẹn. Àwọn sófìtẹ́ rí iná alùsùnà làwọn náà, ṣùgbọ́n kọ tí wọ́n pe irú àwọn ńgbà táwọn ń gbìyànjú, gbogbo ìgbìyànjú ò sì ju pé wọ́n fẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run, kó o kírun tán, kó o dìde gọ́, kó o máa lọ. Àwọn kan rí, wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí ò ṣe àsìkáàrù mọ́, ẹlòmíì gan ò kírun jàmáà mọ́, ẹlòmíì gan ò ka Kùránì mọ́, ẹlòmíì ò kẹ́kọ̀ọ́ mọ́. Tẹ́ ẹ bá rí súfì gidi, a sọ fún pé mójútó ẹ̀kọ́. Àwọn arìnrìn káàkiri àmọ́ tẹ́ ń pè súfì náà. Mo rí súfì Libya, mo rí súfì Senegal. Senegal gangan bọ́ ibi tí Sheikh Ahmad Tijani àbíwọ́n pò wọ́n ti wá. Mo rí súfì Niger dáadáa, àdúgbò mo rí súfì Libya, especially àwọn Kọ̀dìríyà, Tìjàníyà náà mẹ́mẹ́ o. Mo jókòó tí wọ́n ní north, ní Zamfara, èmi àti Sheikh Kọ̀ríbùlà tó ẹ̀kọ́ àwọn làlẹ́fà bàbá wọn. Mo bá àjọṣe àjọ travel lọ Libya ni. Àwọn tí fúdé mi rí, kò sí kàtí ẹ̀ka sọ̀yìn Buhari ń bẹ̀. Wùlámà wóróworó táwọn wèrè kan máa ń sọ, wọ́n èé sọ. Àwọn sáláfì gidi tá a sì rí inú àwọn wùlámà wù náà, wóróworó tẹ̀yìn sáláfì náà máa ń sọ, tẹ́ ẹ̀ máa sọ bíbi kẹ́ máa kẹ́ lè máa wòyàn kankan, kẹ́ fẹ́ lé ẹkọ́ ònú ẹ̀sìn, wọ́n èé sọ. Inú ni bí ni tẹ́lòmíì ní síra wọn, ó ti sọ di ara fatiwa. Wọ́n fẹ́ bára wọn jà ní o. Táwọn bá ti fẹ́ bára wọn jà, wọ́n wà wá mọ́sálà kan láti takora wọn lórí mọ́sálà ẹ̀sìn náà, máa fi wá máa bára wọn jà, wọ́n fi wá máa kó ọmọ kúrò lẹ́yìn ara wọn. Ẹ má fà níyàn yín àti wá yín. Ẹlòmíì ò ní wà nú àwọn alálàáfà, gbogbo àwọn alálàáfà, àtàfà súfì àtàfà súnà ni àmì kò ní ìwà rárá rárá. Ẹlòmíì, gẹ́gẹ́ bọ́lá òun ṣe sọ nípa ànábì pé walau kunta fabirahmati minallahi linta lahum, ìwọ ànábì, Ọlọ́run ló jẹ́ kó ọrọ̀ fáwọn sàbí. Walau kunta faddan ghalidhal qalb, ká pé ọ̀rọ̀ ẹnu ẹ le, ọkàn rẹ náà le, lanfaddu min hawlik, ó ní lẹ́nu ẹ̀ka tí ó tẹ̀lé ọ. Àwọn kan bẹ́nu àwọn alálàáfà tí wọ́n nímọ̀, wọ́n jáàmù ìmọ̀ ni àbí ìmọ̀ lọ jáàmù wọn, wọn kì í sọmọlúwàbí. Ẹlòmíì inú líle ni, ẹlòmíì kì í fẹ́ dáadáa fọmọlàkejì, ẹlòmíì yóò fẹ́ bà tẹnìkan jẹ́ tí ń dùn, yóò fẹ́ bà tiẹ̀ jẹ́. Tó bá yá, wọ́n wà rí wípé táwọn fi lè jẹ lọ lọ́dọ̀ àwọn èèyàn, nítorí ẹni táwọn fẹ́ gbógun tì ní káwọn wá mistake rẹ̀ kan. Mistake àáfà kò yẹ kó condemn àáfà, kò sì yẹ kẹ́ ẹ fi condemn ẹ̀. Wọ́n wà lọ wá tíra lórí mistake ẹ̀, mistake àáfà. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀, wọ́n làáfà rẹ̀ ṣe mistake, wọn náà á padà lẹ́yìn ẹ̀. Ó ti gọ̀ jù ọ̀dà ibi tí yóò ti ṣe mistake ńkọ́? Àìmọye àyè tó ti sórí ìrẹ́ ara rẹ̀ ńkọ́? Àìmọye dáadáa tó ti gbọ́ lẹ́nu ẹ̀ ńkọ́? Sẹ́nìkan ń bẹ lórí ayé tí èsè mistake. Gbogbo àwọn tó rí tí ń condemn èèyàn o, ẹ wo táwọn èèyàn ń sọ nípa wọn. Àwọn kan condemn wọn nítorí pé ẹnìkan ya fọ́tò nípa bẹ́ẹ̀ làánà. At last, àwọn náà ya fọ́tò nítorí $100,000. Wọ́n bá ti condemn wọn, condemn àwọn èèyàn báyìí tó wo bẹ̀. Ṣùgbọ́n torí bẹ́ẹ̀ ṣe pera yín tẹ́ pé gbogbo yẹn ní mistake kankankankan lọ́jọ́ wọn ṣe bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá ọ̀gbà kankan kan lásìkò yìí, over 90% Yorùbá Muslim ní ọ̀gbọ́ ẹ̀sìn ẹ̀yẹ. 10% tẹ́ ẹ rí wọn, àwọn làwọn ń da nǹkan rú, tẹ́ pé n tó ń kálukú tún gbọ́ yé tó ṣe kéne ó yà lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ délé súnà, ẹgbẹ́ àwọn alùsúnà rè ìjàgbọ́nrin.
Bẹ́ẹ̀ délé Súfí, ìjàgbọ́n ni. Kò sẹ́ni tí ò ní mistake tiẹ̀. Káwá jókòó tì í tí mo fi gbogbo topic ni o, káwá máa topic, ká máa topic sì ní agbára. Ẹ fẹ́ ẹkọ̀, àwọn topic ń da orí àwọn èèyàn láàmú, kò jẹ́ wọ́n mọ kí lọ̀ràn wọn kàn lọ́jọ́ máa sọ àwọn topic yìí lẹ́yọ̀kọ̀ọ̀kan kí wọ́n á tó sọ̀rọ̀ àpapọ̀. Topic Súfí súnà, tẹ́ ẹ bá ti dálẹ̀, àwọn ẹ̀ka ń bẹ nítorí ìlì gangan. Topic Súfí súnà ọ̀n lápá lára sẹ̀ríà. Sẹ̀ríà àjọ ni wá ní property gbogbo wa ní. Ẹgbọ́n mi nìsín bẹ̀tí lórí ìjà tá à ń jà bọ̀ lórí Súfí ni ọ́, súnà ni ọ́, olórí pa ń bẹ̀. Tọ́ ẹ pé súnà lọ́ba gbé sẹ̀ríà lọ́wọ́ tó ń sọ, Súfí ọ̀tàkó. Tọ́ ẹ pé Súfí lọ́ba gbé lọ́wọ́, súnà ọ̀tàkó. Bóòlù ẹ̀sìn máa tako ẹ̀sìn, tẹ́ máa kó bá mọ́síláhà ẹ̀sìn, àlámọ̀rí ẹ̀sìn, nítorí ìjà ti yín tẹ́ ń ṣe kíni, tẹ́ ń jà. Gbogbo tẹ́ fi ń jà yìí pátápátá, wọ́n ọ̀ràn yín kẹ́ ẹ fi jà. Zaaba àṣekù Sufi ilá lórí mọ́sálà fọ́tò. Bàbá ṣéèkù yìí, wọ́n sọ pé fọ́tò Sufi, bàbá Sufi wọ́n sọ pé fọ́tò ọ̀dá. Sọmọ zaaba ghayru minal ulama wa sunni ila kada. N ta parí ẹ̀ sínú àfa súnà, òun náà wá sọ báyìí. Àbínú súnà, oríṣi ọ̀rọ̀ mẹ́ta làwọn àfa sọ. Ẹ̀sọ́ kalẹ̀ tó bá wọ́n kálukú ẹjọ́ mu. Mọ́ sọ wípé tó wọ̀ mú nù ọ̀rọ̀ tí àwọn àfa àbí mẹ́ta sọ, ẹ̀yọ̀ kan tó mú ń bẹ̀ ń wá ní gbogbo yẹn gbọ́dọ̀ mọ̀ yẹn. Tí ọba ti mú, kì í ṣe ọmọlẹ́yìn ànábì. Kí ni ọ́? Wọ́n náà ti dànábì ni. Wọ́n lọ́ọ̀dàjọ́ ẹni tọ́jú ọmọlẹ́yìn ànábì. Àfa àti bí náà ní làákẹ́yìn tó fi sọ pé tó ń mú rè, àbí ká takora wa lórí ipa afẹ́ gbàgbọ́ yẹ Kùránì ká àbádìsì kan, ká wá mú wí ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé ó ẹ̀sẹ̀ ń ṣẹlẹ̀ ni? Kí ni mọ́kìfì tó yẹ kí ẹni tó bá jẹ́ ọmọlẹ́yìn ànábì òní lójú ayé ànábì? Ànábì ní ẹ lọ kírun làásàrì lọ́dọ̀ àwọn Banu Qurayza. Kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ lójú ọ̀nà bẹ́ẹ̀ tí ojú ọ̀nà nìrun làásàrì ti bá wọn. Ìgbà tí ìrun làásàrì wá bá wọn lójú ọ̀nà, wọ́n bá pín méjì. Ọ̀rọ̀ táwọn ẹbí sọ ohun, wọ́n gbọ́ iye sọ́nà méjì. Àwọn kan ní kò sọ pé a má kírun ta kírun bá bá wa lójú ọ̀nà. Àwọn kan ní rárá, ó ní ọ̀dọ̀ àwọn Banu Qurayza ní ká ti lọ kí làásàrì. Wọ́n bá pín méjì. Àwọn kan kírun lójú ọ̀nà, àwọn kan lọ kí lọ́dọ̀ àwọn Banu Qurayza. Wọ́n wá gbá tara wọn. Gbàtà níbi wàá débẹ̀, àníbi wàá ní rárá, gbogbo yín náà lẹ́wà lójú ọ̀nà. Ẹ̀kọ́ tọ́kọ̀ àánú tàpá àlùsùn náà bá ní ọ́, ọ fààyè gba àgbọ́yé tẹ́lómi náà bá ṣíkìnì tọ́ba sọ. Kápá àlùsùn náà bá ní ọ́. Ẹ̀yin àwọn kàwáríjù, ẹ̀yin tẹ́ ẹ ti sọ ayé di àwáríjù, tẹ́ ẹ mọ̀, àwọn àwáríjù ni wọ́n máa ń mú ìlànà kan pé tá a bá gbọ́yé nìkan àti ara àmì òpin ayé. Kullu dhi ra'yin yata'assabu bi ra'yihi. Tó bá ti dòpin ayé, nínú kátánà bí fi ròyìn òpin ayé, tẹ́ẹ̀fẹ̀ pé mùsùlùmí ó ti ní problem, súnà rẹ tó ń ṣe, sàràfíà tó ń ṣe, ó ti ní problem. Iná ni pé ìráyù ráyù tẹ́nìkan sọ, àgbọ́yé tẹ́nìkan sọ lọ́dọ̀ ara rẹ̀, ìròrí rí. Mo rí àgbọ́yé ẹyẹ nípa bẹ́ẹ̀. Ẹ̀yin súfí súnà, ẹ má fi izu tí àǹdálẹ̀ tá a fi ń pínra wa, ẹ má fi kó bá maslaha àlùhùmà. Maslaha àlùhùmà òun náà ní ká wà lẹ́yọ̀kan, ká fẹ́ràn ara wa, ká dáàbò bora wa, ká defend ara wa, ká gbé ètò Islam kalẹ̀ completely. Tá a bá ti wá ń ṣerú àwọn topic yìí kò wà ní jẹ́ àrójú ojúlówó tó yẹ ká sí kíni tó yẹ ká ṣe. So la fi ń sọ́lẹ̀ ẹ̀kọ́ kan báwọn. Àwọn èèyàn mi, èmi ni wọ́n gbé èmi mọ̀, wọ́n ní mo bú Ọọ̀ni of Ifẹ̀. Ẹni àpẹẹrẹ Ọọ̀ni of Ifẹ̀, mi ò lè deny reality nípa ẹ̀. Reality ni pé ọ̀gá, ọba, aṣáájú, èèyàn ńlá, kìí ṣe èèyàn yẹpẹrẹ. Ṣùgbọ́n Ọọ̀ni of Ifẹ̀ ẹlẹ́bọ ni. Ọ̀tọ̀ ni ẹlẹ́bọ, ọ̀tọ̀ ni mùsùlùmí. Ọ̀tọ̀ ni ẹlẹ́bọ, ọ̀tọ̀ ni kí ni o, mùsùlùmí. Tí ọba bá wá jẹ́ ẹlẹ́bọ, olórí àwọn ẹlẹ́bọ ni, kò lè jẹ́ olórí fún mùsùlùmí. Mùsùlùmí ò sì gbọdọ̀ gbà á gẹ́gẹ́ bí olórí òun. Ẹ̀kọ́ ẹ̀sìn tí a ní. Tọ́ba bá jẹ́ mùsùlùmí, ọ̀gá mi ni, ọba mi ni, aṣíwájú mi ni. Tọ́ba jẹ́ lẹ́bọ, àwọn èèyàn rẹ̀ ló jẹ́ lẹ́bọ lílé, kì í ṣe ọ̀gá títí tàwa.
Ẹ gbọ́rọ̀ mi yé? A ti ní gọ́ọ̀mẹ̀ntì, àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ń ṣàkóso ilé lórí níbi àwọn nǹkan tó yẹ pé gbogbo alájọ ní ìdí ẹ̀. Kò sí nǹkan kan tí ń bẹ lọ́dọ̀ Ọọ̀ni tó fi lè ṣàkóso ilé lórí. Òun kọ́ ló ń control education, òun kọ́ ló ń control health. Bẹ́ẹ̀ náà ni kò sí nǹkan tí ń bẹ lọ́dọ̀ ọba tó bá jẹ́ mùsùlùmí náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ ẹlẹ́bọ fún àwọn ẹlẹ́bọ, ọba tó bá jẹ́ mùsùlùmí fún àwa. Gbogbo ibikíbi tá a bá ti rí ọba mùsùlùmí, tí a bá ti rí tẹ́ẹ̀sì wà ń bẹ̀, ọba yẹn ọba wa ni. Àyàfi tó bá pa wá láṣẹ àbò pè wá sí ntọ́lọ́hún ọ̀fẹ́ tánàbí ọ̀fẹ́. Tó tá bá ń sọ̀rọ̀ nípa Olúwo pé ọba Yorùbá tó tiẹ̀ tó ń dákọ, tí ń ṣàlàyé fáwọn èèyàn pé kí wọ́n mọ̀ ṣẹbọ. Ẹgbẹ́ mi sìn, kì í ṣe pé tá à ń sọ òun náà ni pé àwa fẹ́ yẹpẹrẹ ẹnìkan, a fẹ́ pọ́n ẹnìkan lé rárá. Lọ́dọ̀ wa, ìgbàgbọ́ wa òun lọ́pọ́n Olúwo lé. Ìgbàgbọ́ tàwọn ẹlẹ́bọ náà ti pọ́n Ọ̀ọ̀ni lé lọ́dọ̀ wọn pé Ọ̀ọ̀ni ni ó ẹlẹ́bọ nù. Kí mùsùlùmí ó lè bá àgbọ́ yé, kí wọ́n má dàrú. Ṣe rí tó kálukú bá ti màá la rẹ̀ pẹ́lẹ́bọ lẹ́lẹ́bọ, Christian ni Christian, Muslim ni Muslim, ó gangan làlàáfíà fi lè wà. Àmọ́ ká láà máa kó pọ̀, á ṣe Ọlọ́run, á ṣe ànábì, á tún á ṣe ara wa, torí àní mọ èwo là jẹ́ ẹnu ẹ̀, èwo gangan la ṣe kíni là jẹ́ ẹnu rẹ̀. Àjọ ṣẹra wa ni bí ó ṣe pa ìkọ̀ọ̀kan wa lára, òun náà ní bá a ṣe jọ ń dà pọ̀ láì ṣe kíni o, láì fa àlà sí. Àlà wà lára àwọn nǹkan tá a jọ ń ṣe kò possible. Èmi ní Ọlọ́run tí ń pè ní Allah Zul Jalali wal Ikram. Mo ní aṣíwájú tí ń pè ní Muhammad sallallahu alaihi wasallam. Mo dẹ̀ ní Alukur'ani tí mo ń tẹ̀lé. Gbogbo tí mo ní ọ̀ní ọ̀gbàgbọ́ nú ẹ̀. Ẹ wá ní kémi ọgbà pé mo ti fẹ́ gbà, tí n bá gbà, kí ni yóò fi bá mi gbé? Kò lè bá mi gbé. Ń bá mu gbàgbọ́ mi sí Ọlọ́run, ìbámu gbàgbọ́ tiẹ̀ pẹ̀lú òòṣà ló fi lè gbé. Kò lè bá mi gbé nígbà mu gbàgbọ́ mi sí Muhammad sallallahu alaihi wasallam, ìgbàgbọ́ tiẹ̀ sáwọn òrìṣà ni. Kò lè bá mi gbé níbàámu ẹ̀sìn mi yìí tó wọn ọmọ nǹkan kan pa rẹ̀ tí ó sì ṣe. Bó ló ti fẹ́ làbọ̀ mi lọ́rùn tí máa ń ṣàlàyé òun fáwọn mùsùlùmí, kí ni ìjà tí ń bẹ ń bẹ, kí ni problem tí mo ní wọ́n lọ dá lọ́nà ni? Ẹni àpọ́nlé ni. Gbogbo kíbi tá a bá ti rí Ọ̀ọ̀ni àápọ́nlé. Ṣùgbọ́n kó wá gbé wá pé òun náà lórí wa sọ̀rọ̀ bá àmọ̀ ẹ̀sìn ni àmọ̀ ẹ̀sìn wa, òun bá àmọ̀ ẹ̀sìn ẹ̀. Ebi Kírísítẹ̀nì tẹ́lẹ̀tẹ́lẹ̀, sẹ́yìn tí ń ṣe wọ́n bá kírísítẹ́nì mu. Kírísítẹ̀nì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó drop ẹ̀ ní ọwọ́ àṣẹ tí ń ṣe wọn. So èyí tí ń ṣe yẹn ló mú kí ẹni tó bá jẹ́ kírísítẹ̀nì gidi kó má gbà sí èyí ìsara wa mọ́. Ẹni wọ́n bá gbà, òun tàn ti di ara tiẹ̀ náà. Àwọn ọ̀gbà Ọlọ́run wa kò lè wà lókè kọ́ máa wù àká sọ pé àti gbà ẹ ti ń yapa sí Ọlọ́run wa, ó yapa sí Kùránì wa, ó yapa sí Muhammad wa. Nínú ìgbàgbọ́ tàwa, èyí ń ìsara wa, àwa náà èsì ṣe kí ni o, ara rẹ̀. Nípa bẹ́ẹ̀, òun bó ṣe wà yẹn, ara ara rẹ̀ ni, ara ara rẹ̀ àtàwọn èèyàn rẹ̀ tí wọ́n jọ gbàgbọ́. Lakum dinukum, ẹ̀sìn yẹn yín lẹ́ní, waliya din, èmi náà lẹ́sìn tèmi tí ṣe Islam. Kàyàn rínu. Tàbá dẹ̀ ń sọ̀rọ̀ nípa pé ilẹ̀ káàárọ̀ òjíire, Ifẹ̀ òkè sórí ìrùn wa, a rìn kọjá nífẹ̀ẹ́ ni, a sì ti kú òǹbẹ. Káwọ́dé àwa Yorùbá táwa jẹ́ ọmọ Oòduà, ọ̀tọ̀ la wa. Àwọn Yorùbá tiẹ̀ táwọn jẹ́ àwọn àdílé àwọn Ọ̀ọ̀ni tí bàbá wa Oòduà bá wọn ní Ifẹ̀, wọ́n bá wọn nífẹ̀ẹ́, ẹbọ ni wọ́n sì máa bọ, òòṣà náà máa bọ. Bàbá tiwa wá bá wọn níbẹ̀ ni. Lẹ́yìn ọ̀rẹ́ yìí tí bàbá wa Oòduà sì kú tán, àwọn ọmọ rẹ̀ ò dúró, ètí ó lọ Ọ̀lá, ètí ó lọ sí Ọ̀yọ́, ètí ó wá wò káàkiri káàkiri, àmọ́ sí ìtòdó tẹ́ fẹ́ ká gbàgbọ́ pé orírun wa nù nítorí ẹbọ tí ń ṣe ń bẹ̀. Àwọn èyí ìṣẹlẹ́bọ, ó lè jẹ́ orírun àwọn ẹlẹ́bọ, èsì orírun tàwa nítàn kìí ṣe orírun wa, àkọjá ń bẹ̀ ni. Kò dẹ̀ sí ìlú tí èèyàn ti kọjá. Tá bá fẹ́ ròyìn ìran mi àti ìran rẹ àtèké ìran, wọ́n lè máa sọ pé ẹ kọ́ gbé Ògbómọ̀ṣọ́, lẹ́yìn náà ẹ wá lọ Ọ̀yọ́, lẹ́yìn náà ẹ wá ṣe àṣẹ́tù síbàdàn. Báwọn aràn ṣe máa ṣe, wọ́n ṣe máa ṣe nù. So kẹ́ kìí ṣe pé a sọ pé ànítà tó rí léètì mọ́ Ifẹ̀, Gbogbo ala ní mọ́tà tó relate mọ́ Ifẹ̀, nítorí pé bàbá wa ó kọjá ń bẹ̀, ó gbé bẹ̀, ó jọba lé ẹ lórí. Bẹ̀rẹ̀ kí a sọ pé orírun wa tí èèyàn tẹ́lẹ̀mọ̀dọ́gbọ́n máa sá sí bẹ́ẹ̀ pé ẹbọ tí wọ́n bá ń ṣe àṣà wa, kì í ṣàṣà wa o, ẹ̀sìn yín ni o. Ẹbọ ìṣàṣà wa, ẹbọ yín, ẹ̀sìn yín. Àmọ́ àwa Ìsìláàmù làwa ń ṣe, Christian náà Christian lòun ń ṣe. Ẹ lè expect pé tí Christian bá ń ṣe kí wọ́n gbà pé àwọn náà èmi náà gbọ́dọ̀ máa ṣe lakum dinukum waliya din. Wọn kálukú kó ṣe ìtọ́ bá gbàgbọ́. Ìta máa ń ṣàdáyẹn rí níbi èyí òun kẹ́ ẹ má máa wíwó tó wó tó ẹni yóò bu èbú yóò ṣe gbà pé èbú yẹn, àwọn èkì reply rẹ̀, torí tẹ́ ẹ bá ti rí, tẹ́ ẹ bá ti ń sọ reality, ẹni ọba bu lọ́gọ̀ tó bá ń reply rẹ̀ bí wàá pé wọn náà gọ̀ bó ṣe gọ̀ ẹ pé ó ronú wọgbó, ibi tí ń ronú lọ wá wọgbó, ó wá sọ igbó tó inú igbó tó wà ń, ó wá sọ ọ̀rọ̀ bí ẹni tó wọ inú igbó, ó wá fi comment lábẹ́ ọ̀rọ̀ rẹ̀. Tó bá ti wá reply rẹ̀, ìwọ náà wọ igbó kan lọ́nu, lọ́nà náà lọ rí fún ní èsì ara inú igbó, èsì olódo, èsì ẹni tí ọ̀rọ̀ òye. Àìmọye comment ẹlẹ́ni ọbẹ̀ yóò sọ gbá ibi bó ṣe rí ni. Tí wọ́n bá rí bẹ́ẹ̀, tó èsì ẹ̀gọ́ bíi tiẹ̀, tí èsì aláìmọ̀kan bíi tiẹ̀, tó ọ̀wọ́ gbó bíi tiẹ̀, mọ́ wulẹ̀ comment fi ilẹ̀. Ìzánátọ̀kọ́ sàfíhù fàlà tó jẹ́ bọ̀. Àfáà ní bí ẹ̀gọ́ bá ti sọ̀rọ̀, ẹ má fún léṣe. Fàáìrù ìjà bá tì í asukut, èsì tẹ́ ẹ̀ máa fún ẹ̀gọ́ òun náà ni ẹ̀dá àlè. Èyí tó tẹ̀lé òun náà ni ọ̀rọ̀ ẹ̀yin Yorùbá Nation tẹ́ ẹ̀ ta sí, ẹ̀yin Yorùbá Nation tẹ́ ẹ̀ ta sí Sultan. Ṣẹlẹ̀ ẹ̀yin Yorùbá Nation, ara nǹkan tí àfilẹ́jọ́ ṣe tẹ́ ẹ̀ máa ṣe nù, ẹ máa pe ayín ní Yorùbá Nation, group kan nìyí tó kéré gan, ẹ ní follower gidi kan tó nítumọ̀. The only thing tó gbé yín lárugẹ òun náà ni pé you are talking about an issue tó pé gbogbo wa lájọ ní issue yẹn, and then ẹ wá ń pera yín lóko tó jẹ́ pé gbogbo wa lájọ ló kàn. Ọ̀rọ̀ tẹ́ ń sọ kan kì í ṣe gbogbo ọ̀rọ̀ yín o, ọ̀rọ̀ tẹ́ ń sọ tẹ́ fi pera yín lóko Yorùbá Nation, ọ̀rọ̀ yẹn ló gbé yín lárugẹ. Yín gángan iṣẹ́ nìkan tọ́lọ́ ń gbé lárugẹ. Kódà àwọn aráàlú ò gbé yín lárugẹ. Táwọn aráàlú bá gbé yín lárugẹ, Yorùbá ó ti bọ́ sábẹ́ yín, Yorùbá ó ti ní country tiẹ̀ lọ́tọ̀. Wọn ò ní rí Sunday Ìgbòho lé lọ́nú gbóbi tí wọ́n lé lọ nǹkan á lè kó lu bàbá rẹ̀. Ẹ̀yin náà ni a máa sọ̀rọ̀ wá láti outside. Kò sí ní láyé yìí téèyàn bá pera rẹ̀ lọ bá kí kọ̀ǹkọ̀ tó má jọ, àbí kí ọ̀pọ̀lọ́ tó má jọ kọ̀ǹkọ̀, tapá titan rí ó ti lọ. Tí ẹ bá ní ọba ni mí tó tó wá mú ìlùkẹ̀rẹ̀ lọ́wọ́, àwọn èèyàn ti kọ́kọ́ fún un lápọ̀nlé ọba. Lórí gbàǹbá tó wá wádìí ẹ̀ tí wọ́n ti rí i pé arò ló ti dé, á kì í sọba wéré ní èyí sọba, ó ní mental problem. Gbàǹbá tó wádìí ẹ̀ bẹ́ẹ̀ náà lọ́rọ̀ yìí Yorùbá Nation, nítorí pé Yorùbá Nation gbogbo wa là ń jẹ́ bẹ́ẹ̀. Yorùbá Nation, àti Muslim àárín wa o, àti Christian àárín wa o, àti oníṣẹ̀ṣe àárín wa, gbogbo alájọ ń jó kan lẹ́wọ́ á gbé lórí ara yín, ìyẹn àròbá àlàárín yín. Ìkejì lẹ́bàá ní ẹ̀ ń jà fún Yorùbá Nation kí Yorùbá Nation kó lè wà lálàáfíà, kó kú olóko ẹrú. Ọ̀rọ̀ yẹn mọ̀ dùn pọ̀ tọ́rọ̀ gbó àti Muslim àti Christian àti igbá àti Muslim àti Christian àti oníṣẹ̀ṣe, gbogbo alájọ ní ìdí tẹ́lẹ̀ ń jà fún freedom of Yorùbá people. Ìgbà yé gbádùn bó lọmọ Yorùbá ṣe fẹ́ máa ríṣẹ́, bó wọn ṣe ní máa yẹn jẹ ẹ ṣe sẹ́yìn sọ̀rọ̀ nípa security. Ọ̀rọ̀ ń àtòkọ́hún òun ló jẹ́ kó dàbí ẹni pé nítumọ̀ o, but on ground yẹn nítumọ̀. Báwo èèyàn bá ntẹ́ẹ̀fì nítumọ̀ ní pé káwọn èèyàn gbọ́ yín kan á move pẹ̀lú yín. Nígbà ẹ pẹ̀lú yín ní Yorùbá Nation, sí Yorùbá tẹ̀lé yín? Ọba mélòó ló tẹ̀lé yín? Ìkejì, ọ̀rọ̀ tẹ́ ń sọ, èèyàn mélòó ló ṣe láǹfààní nísìn? Ẹ lè máa sọ̀rọ̀ kẹrù bí lọ́dọ̀ yín, ọ̀rọ̀ lẹ́ ń sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ lẹ́ ń sọ ṣé náà ni gbogbo èèyàn ń sọ? Ẹni ẹ̀yin lẹ́ ń lead ọmọ Yorùbá, olóṣèlú ní lead wa, that is reality. Àtijọba party, ẹgbẹ́ òṣèlú àtijọba Ẹgbẹ́ òṣèlú tó bá wọlé ní lead wa ilẹ̀ Yorùbá, kí sẹ́yìn pàà ẹ ní function, leadership function kankan, leadership function pé ibì kan báyìí lẹ ti ń darí. Ṣé ibo lẹ ti darí security wọn tó yẹ pé ẹ̀yin lẹ bá wọn mú olè nílùú wọn? Ìlú wo ló yẹ pé ẹ̀yin lẹ bá wọn handle hospital wọn, tẹ́ ń náwó lé lórí, tẹ́ ń provide the expert doctors, nurse àtàwọn òṣìṣẹ́ hospital? Ìlú wo? Sùkúù mélòó lẹ ní? Ìlú mélòó lẹ ní sí tó yẹ pé ẹ̀yin lẹ mójútó táwọn èèyàn fi ń rí ẹ̀kọ́ kọ́? Ẹ dákun, kí ni àwọn ọba kọ́ ló ń darí wa? Àwọn ọba kàn jẹ́ adarí àṣà, adarí wa ayé àtijọ́. Ẹni tí ó provide school, ẹni tó provide ọlọ́pàá àti sọ́jà tó ní wọ́n máa ṣọ́ wa, ẹni tó provide ibi tí wọ́n ti ń ṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin, House of Assembly àti Rep àti Senate, káti wá sọ pé ibi tó kángun sí wa, àwọn ẹni wọ́n ń darí títì wa tẹ́ ń là á mọ́ ọ̀bá là á pariwo. Àwọn ẹni náà máa tàn tí wọ́n bá tàn á adaràn. Àwọn lọ́wọ́ on ground tí wọ́n darí, kì í sẹ́yìn. Ẹ̀yin fẹ́ darí ni ẹ̀ẹ́dẹ̀rí adarí. Ẹ wí ọ̀rọ̀ ọ̀rọ̀ yín ọ̀tà tẹ́ ẹ máa mọ̀ wọn ara yín. Àwa mùsùlùmí tẹ́ ẹ rí yìí, kìí ṣe dandan ni kí gbogbo ọmọ tí ń bẹ ń sùkú ọ̀páàsì normal ní normal. Ní tí a fi lè access student ni pé ṣé student sọmọwé, sọmọ tí ń kọ́, èyí tó ọmọ tí ń kọ́ ó ní the real kíni o student, a successful kíni o student. Bẹ́ẹ̀ náà ni mùsùlùmí. Tẹ́ ẹ bá rí mùsùlùmí kan tẹ́ pé gbogbo owó ròwó tẹ́ ẹ sọ nípa sultanu yẹn ó tẹ̀lé yín, àwọn olódo tí ò tí ì mọ̀wé tí ń bẹ ń kíláàsì nù, àwọn tó yẹ pé F9, ẹlòmíì ò rí F9 o, bíi poor ni ó ní, ẹlòmíì wà sọ pé good ló ní, ẹlòmíì very good, ẹlòmíì excellent. Bó ṣe rí inú mùsùlùmí nù, bẹ́ẹ̀ náà ló ṣe rí inú ẹ̀yin náà. Aka ń bẹ́nu ẹ̀yin ẹlẹ́bọ yẹn tó pé ẹ fọ́nú bíi bẹ̀m̀bẹ́lù, kódà ẹ̀sùn á ní chance láti máa sọ pé olórí nìyí, kódà ń bẹ́nu ọba tó fọ́nú bíi bẹ̀m̀bẹ́lù. Bẹ́ẹ̀ náà lọ́wọ́ àlọ́dọ̀ àwọn àfáà náà, bọ́lọ̀ ń ṣe ṣe èdè yẹn. Bẹ́ẹ̀ náà nínú àwọn Christian náà. Ṣe láwọn tó bá jẹ́ fẹ́ lé àárín wa, àwọn ẹlẹ́jọ́ ń sọ̀rọ̀, yóò parí kíláàsì ńjọ́ kan, yóò padà kúrò ní fail kí ni o student, yóò padà di successful kí ni o student. Gbogbo mùsùlùmí tẹ́ ẹ rí, wọn padà gbọ́ nǹkan yé, wọ́n padà gbọ́ nǹkan yé. Ara ìbalẹ̀ àwọn èèyàn ò tí ì lo method ẹ̀kọ́ wọ́n sì kíni ká lò fún wọn ni wọ́n gbọ́ nǹkan yé tó wọ́n ti ẹ̀kọ́ mọ̀ pé mùsùlùmí làwọn. Ẹ wá máa parọ́ fún wọn látàárọ̀ di ìrọ̀lẹ́, bó salẹ́ wọ́n padà rí yín pé irọ́ lẹ̀ ń pa fún wa. Kò sí ẹnì kan tí ń tẹ̀lé yín ní mùsùlùmí, kò sí kankan mùsùlùmí tó bá tẹ̀lé ọ̀rọ̀ yín yọkàn ya rìn dèbí tí náà ní ọ̀rọ̀ tí ò ní kọjú orí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ Kóìkì. Ẹ lè rí on ground, ẹ lè rí follower gidi kankan tí ó ṣe kíni tí ó follow rẹ̀. The real leader of Muslims in Nigeria generally, ní north àti ní south, òun náà ni Sultan. Ìjọba rẹ̀ ìjọba ọba náà ni o, kò níjọba, ìjọba àpapọ̀ ní ń darí wa lórí o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe pé àwọn ọba ẹlẹ́bọ àti olórí mùsùlùmí gbogbo wa jọ wà lábẹ́ federal government, state government, local government, bẹ́ẹ̀ náà lòun náà ṣe jẹ́ lórí tàwa náà. Bí Ọ̀ọ̀ni ṣe jẹ́ lórí yín àti Aláàfin Ṣàngó tó jẹ́ lórí yín léyìí tó bá gbà bẹ́ẹ̀, olórí tàwa, ọba tó bá jẹ́ mùsùlùmí ńlẹ̀ káàárọ̀ òjíire, olórí wa ni. Àwọn máàmù olórí wa ni. Àwọn olórí ìjọ Islam, àwọn olórí wa ni. Àwọn àfáà wa tí ń kọ́ wa ń kéwú, àwọn olórí wa ni. Àmọ́ olórí wa àpapọ̀ fún ẹnu ibi tí wọ́n ṣe ìjọba mùsùlùmí kù sí, òun náà ni Sultan. Òun là ń retí kó pàṣẹ àwẹ̀. Àwẹ̀ náà ni máa ń pa wá pọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà àtàwọn nǹkan kéékèèké míì. Kí ló dé? Nítorí pé bí ẹ̀kọ́ tí ń bẹ láàrin gbogbo wa bó ṣe mọ, torí ẹ̀kọ́ ní ọ̀tọ̀ ká function. Ẹnu ẹ̀kọ́ téèyàn bá ní náà ni bí ó ṣe function mọ́. So tí mùsùlùmí bá lẹ́kọ̀ọ́ tó pọ̀, gbogbo field pátápátá ni ó ti act. Tó bá act gbogbo field yẹn, a jẹ́ pé ìdarí rẹ̀ náà ó máa act lórí gbogbo nǹkan, kò ní jáwèé nìkan. So Muslim, wọ́n need more knowledge, wọ́n need ẹ̀kọ́ tó pọ̀, kí wọ́n lọ jọ Anabi Muhammad. Bóòlù Anabi ṣe ṣèjọba Maka àti Madina, kí ló fi ṣe? Ọ̀nà wo ló gbà ṣe? Wọ́n yè mọ́, wọ́n yè mọ́. North sì gbé pẹ́ẹ́lí ju àlọ́. Ẹ̀gbọ́n mi nìsín. So nípa bẹ́ẹ̀, nígbà wọn ti gbé pẹ́ẹ́lí ju àlọ́, àwọn lọ lórí wa. Ẹ wá gbọ́ dáadáa, ẹ̀yin mú Bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ bí olódo. Kí ló kàn yín pẹ̀lú àwa? Ẹ sì lẹ́ẹ̀ darí ilẹ̀ Yorùbá, ẹ lè darí ilẹ̀ Yorùbá báyẹn. Èmi àti yín jọ ń sọ̀rọ̀. Ara kan tí mo sọ fún yín náà ni ẹ̀gbọ́n yé yìí. Kí ló dé tẹ̀ lọ ta sí Sultan? Ẹgbọ́n yé dáadáa. Ẹni bó làwùsá ṣe lè máa ṣé ànábì jẹ́ bí Yorùbá, àbọ̀jẹ́ bí Haúsá tí gbogbo wa fi ń tẹ̀lé? Ebi ọmọ Èkìtì ní Ògúnlákàyé tẹ́ ẹ fẹ́ máa pèlè lórí àwọn ẹlẹ́bọ. Ọmọ Èkìtì kó dúró lẹ́kìtì ẹ̀. Wọn kálukú ló ní state rẹ̀ àbí area àbí tí ó ti wá. Ẹ gbọ́ mi nísìn, kí lẹ fẹ́ mú yín? Ṣé Supreme Council for Sharia tí ń darí gbogbo ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá, ṣé ẹ mọ president yẹ? Ọmọ ìlú wo ni? Sheikh Abdulrasheed Adiyatullah àfáà wa. Bó wọn ṣe lọ mú Yorùbá pé Yorùbá lọ́kàn, Haúsá ní darí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti wá kan Yorùbá, Yorùbá ní darí rẹ̀ nísìn. Ṣé wọ́n kọ̀ sílẹ̀ yìí? Sultan lọ́rọ̀ ọ̀gá wa ní àwa mùsùlùmí lókè àti nísàlẹ̀, nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá. Ẹ ń bá mọ̀ yìí pé kò rí bẹ́ẹ̀, kọ́ gbẹ́nu ẹ̀ sọ́dọ̀ ara rẹ̀. So àwọn mùsùlùmí tí ò tí wà ayé ọ̀n bọ̀ ayé wọn lágbára Ọlọ́run. Èyí tí mo wá fẹ́ sọ parí òun náà ni pé ṣé gbogbo ẹ̀yin tí mo pè sí àkíyèsí wọn, gbogbo ẹ̀yin ń lé kí ó ńlá ńlá bíi Markaz, bíi Madul Harbi, Islahuddin, ẹ̀yin Adabiyun, ẹ̀yin ọmọ bàbá Sheikh Kamaluddin Al-Adabi, ẹ̀yin olùtẹ̀lé bàbá wa Adam Ali lórí sọ pé àwọn bàbá ìbí ìgbà pọ́n tó wà láyé ni Sheikh Murtada Abdulsalam, Sheikh Abubakar Muhammad tọ́jú àfáàtàwà, àti gbogbo ẹ̀yin zumurọ, gbogbo ẹ̀yin ìjọ mùsùlùmí náà tó ẹ pé àwọn èèyàn kan ń bẹ tán tẹ̀lé yín. Ẹ gbọ́ dáadáa o, méjì ni o ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Tí ẹ bá tẹ̀sí nǹkan mẹ́ta tí wọ́n fẹ́ fi parí ọ̀rọ̀ yìí, tẹ́ bá tẹ̀sí, tẹ́ gbọ́ yé, tẹ́ kà kún, ẹ gbọ́ mi yé, nǹkan méjì yóò nítumọ̀. Bẹ́ẹ̀ náà tẹ́ ẹ bá tẹ̀sí. Lásìkò táwa yóò bá mùsùlùmí, ó ní ìdí nǹkan mẹ́ta tá a gbọ́dọ̀ gbọ́lá fún jù, a gbọ́dọ̀ gbé ọlá fún jù. Gbogbo orísun tí mò ń dákọ yẹn, wọ́n bú Markaz, wọ́n bú Markaz, wọ́n ṣe ti Markaz, wọ́n ṣe ti Markaz, wọ́n bú Adabi, wọ́n bú Islahudeen, wọ́n bú gbá àtàwọn isu Sálàfí isu ní nǹkan kan. Ayé tó ìmọ̀ tó rí oní àfáà Sálàfí ni mí, àfáà Súfí ni mí, ìmọ̀ tẹ́ rí ẹni. Yorùbá Muslim, ẹni tó bá jẹ́ Yorùbá Muslim lásìkò tí mò ń sọ yìí, tẹ́ ẹ̀ bá gbé ọlá fún nǹkan mẹ́ta lórí gbogbo tẹ́ ẹ fẹ́ sọ, kẹ́ ẹ máa de ọ̀rọ̀ yín tàbí kẹ́ ẹ sọ dìgbà míì ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ, ọ̀rọ̀ tí Markaz sọ sọ sílẹ̀ ó mì, àtẹ̀yìn tẹ́ ẹ fún Markaz lè sí náà, ọ̀rọ̀ tí Sálàfí ó sọ àti Súfí tí ó fún lésì, ọ̀rọ̀ tí Súfí ó sọ àti Sálàfí tí ó fún lésì. Gbogbo àwọn ìgbésẹ̀ tá a fẹ́ máa gbé, tẹ́ ẹ bá fi kíyèsí nǹkan mẹ́ta, nǹkan mẹ́ta yẹn yóò mú kọ́ndíṣàn méjì wá fún yín. Nǹkan aláwọ̀kọ́ nù nǹkan mẹ́ta nǹkan tó sọ kọ́ndíṣàn méjì yẹn tí mo promise pé màá sọ̀rọ̀ lé lórí. Nǹkan aláwọ̀kọ́ ni pé Yorùbá mùsùlùmí ìtọ́pọ̀jù nù wọn lẹ̀sìn òye. Ah, mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe study ẹ̀ sí. 90% mùsùlùmí Yorùbá yóò máa wo kí ni wọ́n sọ ni kọ̀mọ́ tí ó ṣe, ní tí a bá sọ ni ó ṣe, kí ni ó ṣe. 90%. Nǹkan kan tó ṣẹ́kù ilé pọ̀ tó yẹ kí Muslim Yorùbá kan ti pàdé, kan relate mọ́ ilé, àbíkẹ́ ìpele yẹn ní institution, tàbí kẹ́ pé institution yẹn ní center, tó yẹ pé gbogbo wa ní kàtà sí àti débẹ̀ sẹ́yìn pé lápèjú ní sẹ́ àwọn ọmọ ọgbọ́dọ̀ mọ́ kọjá school, institution kan ní school. Àwọn ọmọ ọgbọ́dọ̀ mọ́ lọ hospital, àbáwá institution kan ní hospital. Àbí nínú Islam, Islam establish àwọn institution, àwọn ètò tó gbé kalẹ̀ tó yẹ pé Muslim ò gbọ́dọ̀ mọ́ fara kọ́ ètò àfi tí ì bá ṣe mùsùlùmí, especially tá a bá ti wá pọ̀ bí Yorùbá ṣe pọ̀ yìí. Àwọn ilé pọ̀ tí Islam kọ́, Baitul Mal, Baitul Mal ìyẹn níbi tí wọ́n ti ń mójútó ọ̀rọ̀ owó, ibẹ̀ lẹ́ẹ̀ ti lọ yanjú ọ̀rọ̀ sàká, ọ̀rọ̀ sádàkà. Sàká, owó rẹ ti tó kọ́ yọ sàká ń bẹ̀, àbí sádàkà, mo fẹ́ tọrẹ àánú, àbí ẹni tẹ́bi ń pa, ẹni tí ò tó bá jẹun àárọ̀ kò ní tọ̀sán àtàlẹ́ jẹ, àbí kò tiẹ̀ lè rí mẹ́tẹ̀ẹ̀ta jẹ àfikọ́ tọrọ. Àwọn ibi tó ti solve problem, your financial problem, Ni wọ́n ń pè ní Baitul Mal, institution kan ní Yorùbá ò ní. Ní masáàsì náà wọ́n ti máa tọrọ káàkiri, wọ́n wá lè sọ ẹni tó wá tọrọ, wọ́n lè sọ ọ́ lórúkọ tí wọ́n ní ẹ dìde, ẹ dìde o, ẹ ń lọ Èkó, ó sì ní ìdí 3,000, 3,000, bóyá masáàsì 10 ní ọ̀dà. Wọ́n ti kó masáàsì bí tọgbà ₦150, ó lè bọ́ masáàsì bẹ́ẹ̀, wọ́n ti wá bà ló kọjá gan kó tó rí 3,000, wọ́n ti kéde rẹ̀ gbogbo ayé. Ńjọ́ míì táwọn èèyàn bá dùn ká ọkùnrin tó wá tọrọ, kí ló dé tí ò ní institution tí ó lọ, tí ó bò láti rí, tí wọ́n tiẹ̀ ṣe kàràmọ̀ ìjẹ́ èèyàn rẹ̀, àpọ́nlé tí ń bẹ lára rẹ̀ tí ó sì ṣẹ́kù? Torí gbogbo àwọn tó wá dìde ní mọ́sálásí yìí ń gbogbo àwọn èèyàn tán bá tó rí wọn padà bí tọrọtọrọ wọn ó ṣe kíni. Mo fi sọ nípa ètò tá a ní ni o. Yorùbá Muslim, Hausa Muslim, ó níbi tí ó gbé ọ̀rọ̀ ìjà rẹ̀ lọ, tíjọba gan sì pọn ibẹ̀ lè tán pè ní Sharia court. Yorùbá Muslim lájọ tó ti ṣe dáwà, tó ti ṣe já, tó ti kọ́ ọmọ ń kéwú, wọn ò ní ti là ń sọ̀rọ̀ rẹ̀ là ń ẹgbọ́n mi sìn. So Yorùbá Muslim kò ní julé méjì péré lọ: ilé ibi títí ń kírun àti ilé ibi títí ń kéwú, madrasa. Ilé security tí ó dáàbò bo ẹ̀mí ẹ̀, dúkìá rẹ̀, kò ní ọ̀dẹ̀ ní sáfíìsì ẹ̀. Ilé ibi tí ó ti máa fi ètò òfin ẹ̀sìn rẹ̀ darí rẹ̀, kò ní kọ̀dẹ̀ ní sáfíìsì ẹ̀. Ẹgbọ́n mi sìn, in tó bí òun náà ní problem alákọ̀ọ́kọ́ nu mẹ́ta tí mo ní òun lọ́jà jù, ká farabalẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ kí Yorùbá mùsùlùmí ó farabalẹ̀ gbọ́rọ̀ ẹ̀sìn yé, ẹ dẹ̀ mú níbi tí ó ti yé, kèsì ibi tí ó ti takò ní tí ò fi ní yé. Mo ẹ bá mú tẹ bá sọ sórí social media pé ọ̀ẹ́ ha ò bójú ọwọ́ wọná, àfa ò ní rúgbọ̀n, ẹ má kírun lẹ́yìn ẹ̀, ẹ ti da nǹkan rú. Kí lè nǹkan mi tẹ fẹ́ wí? Ẹni tẹ́ ẹ ti bú, tẹ́ ẹ ti yọ kóònù ẹsẹ̀, ṣé yóò tó gbọ́ yín yé mọ́? Gbogbo ẹ̀kọ́ tí ń bẹ lára yín, kí ló tẹ́ ẹ mú wá láti ibi iṣẹ́ ẹ̀kan náà lẹ́yìn náà lẹ́kọ̀ọ́ yìí ni? Yorùbá Muslim, wọ́n ti ń wí fún yín pé táwọn àfáà bá ti ń sọ̀rọ̀ mọ́ gbọ̀rọ̀ mọ́, àdánwò sì ń bọ̀ nù. Ẹni ọyẹ ọ gbọ́rọ̀ tọ́yà wọ́nà ibo ni ó ti gbọ́, tọ́yà kọ gbogbo ọ̀nà, tọ́yà ká mọ gbogbo bá ṣe ṣe tí ó fẹ́ pé kó wọ́n kẹ́kọ̀ọ́. Ní ìsìn wọ́n tí wọ́n ń sọ fún báyìí pé wèrè làwọn àfáà yẹn, wọ́n da nǹkan rú ni wọ́n ń ṣe gbá. Ẹ dákun, ijó ni wọ́n tó di student? Ó sì ní ọdún tí student ó tó di professional, yọ ka 12 ṣẹ̀ṣẹ̀ gbèdé kó tó wá wọ institution. Wọ́n tún ní 12 kan láàmú kà báyìí, ọ̀daràn. Àwọn kan bẹ tẹ́ pé wọ́n ní 12 kà, tí wọ́n bá ti parí primary, wọ́n ti ní business wọ́n tẹ́ fẹ́ máa ṣe, wọ́n fẹ́ máa kọ́, wọ́n fẹ́ máa kà ní. Wọ́n ní báyìí dandan ó ka secondary ni. Ẹ gbọ́ mi nísìn. Àmọ́ èyí tá à ń wí ká máa ń kú òbẹ̀, òun náà ni wípé níbi tá àwùjọ bá ti rí báyìí, táwọn tí ò mọ nǹkan tẹ́ ti pọ̀ jù, tí wọ́n ti pọ̀ jù, ibi táwùjọ ti máa ń san ni pé àwọn tó mọ nǹkan pọ̀ jù, àbí àwọn tó mọ nǹkan ni wọ́n ń lead àwọn tí ò mọ nǹkan. Àwùjọ tó dànù, àwọn tó mọ nǹkan pọ̀ jù àwọn tí ò mọ̀ lọ, tàbí àwọn tó mọ nǹkan bóun ò tiẹ̀ ju 25% lọ, àwọn 75 yẹn máa ń gbọ́rọ̀ sí yàn lẹ́nu. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, àwọn èèyàn ò rí ta làwọn gbọ́rọ̀ sí lẹ́nu gan. Kò sẹ́ni kankan náà àwọn tí ń sọ̀rọ̀ tó try àti penetrate àwọn èèyàn, tó lọ bá wọn nù kọ̀rọ̀ wọn, tó wọ́ wọn jáde. Ẹ̀yin ẹ pé wá sí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ pè sí gbogbo olùtọ́jẹ́ ìlú mùsùlùmí, wọn à ní wá. Kápá àwọn Christian wọn bá fẹ́ ṣe prógámù bí kàyẹ́rì tí wọ́n pọ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Kápá alábàṣọpọ̀ àfẹ́ ṣe prógámù, àwọn èèyàn ò ní wá. Àyàfi nǹkan kan tí wọ́n fi lè wá ni pé bóyá wọ́n sọ pé ẹ wá gba nánkàlí tẹ́ fi dolówó, àbí ẹ wá gbowó gangan, ẹ wá gbóúnjẹ. Tó bá sọ̀rọ̀ nípa ara wọn, wọ́n dọ̀ lóhùn, wá gbowó, wá jẹun, wá gbàǹfààní. Àmọ́ tó bá sọ̀rọ̀ nípa Ọlọ́run àtànábì rẹ̀ àtẹ̀sìn wọn, wọ́n jìnnà sẹ́sìn. Àwọn làwa ní 90%. Bóun ó ṣe súnmọ́ ẹ̀sìn, bóun ọ̀bà súnmọ́ ẹ̀yìn tó lẹ́sìn tí wọ́n máa ṣàlàyé fún wọn, bóun ó ṣe àwọn tó wá láwọn lẹ́sìn tí wọ́n bọ́ sórí social media, rédíò lónìí, ní táwọn èèyàn ò fi ní gbọ́rọ̀ wọn ni wọ́n tó ń ṣe kíni ni wọ́n tún lọ rèé sọ là ń wí. Gbogbo ìtẹ́ ń fà Markaz, Adabi, Islaudeen, àfa kan kò ṣiṣẹ́ rí àṣẹ yà wá, ẹ̀ ń kó bá masses, ẹ̀ ń da orí wọn rú, ẹ fẹ́ máa sọ wọn dọ̀tẹ́ ẹ̀sìn. Àti rí inú wọn tó lóun lọ ṣe Christian gan. Àwọn kan sọ pé àwọn ò tiẹ̀ wà ní Islam kankan mọ́, àwọn kan ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ wọnú Islam. Ọlọ́run ọmọ rú gbìyànjú aláwọn oníkan cooperative wa, àwọn ọmọ ìyá wa bíi Jamiu Yusuf Akadé Gbogbo wọn náà àná tó ti, wọ́n ti korí ìjà. Àwọn èèyàn gidi dè làwọn èèyàn yìí. Ọlọ́run lọ́mọ iye àwọn Christian tó di mùsùlùmí lọ́dọ̀ wọn. Ní ìsìn ara wọn níbi ká máa gbéra ẹni lọ kóòtù, ká ṣe gbá, ká máa jà. Ẹ wo akádìpù yìí, ó léètò pọ̀, ó nílàáká pọ̀, ó gbìyànjú gan-an. Bẹ́ẹ̀ òní ẹjọ́ ọlọ́pàá á fi wá ara wa káàkiri. Ẹgẹ́ ìṣẹ̀ṣẹ̀ ń tọ̀ràn kan nù. Ẹ̀mí èèyàn ló ní ìdí yín. Ẹ kú àfọ́ ìdẹ̀ tó bá fẹ́ máa dà yín láàmú. Ẹ síbi ẹni pẹ́ ẹ̀ rí, ẹ máa bá ṣe yín lọ níbi tẹ́ ẹ bá sí kíni tẹ́ ẹ bá wà, because gbogbo tẹ́ ẹ̀ ń ṣe ẹ̀mí yẹn lẹ́fí ń disturb bóyá lẹ́ mọ̀. So nípa bẹ́ẹ̀, àwọn èèyàn ní bùkátà ságbọ̀nyé. Tá a bá wá ń fa wàhálà, wàlá tànàzáwù, ọlọ́ni ẹ má bara yín jà láéláé, fàtàfùṣàlù, ẹ fẹ́ẹ̀lì, wàtàzà adarí hukum, iyì yín ọ̀lọ́, iyì yín ọ̀lọ́. That's number one. Wọ́n ní ìdí ẹni tí ó kọ wọn. Ẹ̀kejì, àwọn Yorùbá Muslim wọ́n ní direction. Àwọn tó ní direction ní a máa direct wọn in politics. Àwọn tó ní direction in politics ní ó kó wọn rìn, because Yorùbá Muslim wọn ò ní Islamic institution tó máa decide fún wọn lásìkò kíni o, politics. No Islamic political leadership, no program, no service, no personality. Àìrá àwọn politician kan tó pé ibi tí wọ́n bá lọ làwọn mùsùlùmí yóò sì kíni ni wọ́n lọ. No politician kan ò níyì lọ́dọ̀ wa débẹ̀ wọn. Wọ́n á máa parọ́ mọ́sálásí nítorí ká lè bá dìbò fún wọn. Tán báyìí ti dìbò tán, àní rí ọmọ gbogbo wọn bọ́n ṣe wà àwọn ìtọ́jú àwọn àmọ́ọ̀mù. Àwọn olóṣèlú ilẹ̀ Haúsá máa tọ́jú àwọn àmọ́ọ̀mù wọn. Olóṣèlú ilẹ̀ Yorùbá ìtọ́jú àwọn àmọ́ọ̀mù wọn ò pọ́n ìmọ̀ọ́mù kankan lé wọn, ò pọ́n lé kéwúlé bẹ́ẹ̀ lè sá pé wọ́n pọ́n àfáàlì, wọ́n pọ́n mọ́sáàsì lébèlè láti wọ́n pọ́n àwọn tí ń kírun bẹ́ẹ̀ lè wọ́n pọ́n lè mọ̀ọ́mù lé wọ́n ní program. Politician ọ̀dọ́ wa ń bì, wọ́n ní program fún Islam. Kí ló dé? Kí ni program tẹ̀yìn oní Islam náà ní tẹ́ gbèsè wájú? They don't care about you. Wọ́n á rí yín rò, wọ́n á rí yín gan. N tí ń ṣe fún Christian tó bá jọgọ́rùn, n tí ń ṣe fẹ́yìn ojú five lọ, 5 95. Ẹgbẹ́ mi sìn, wọ́n ní wọ́n ń ṣe káfẹ́sìn, wọ́n ṣe ti Christian náà, ṣe ti Muslim. Wọ́n ti ṣe 100 di Christian ká tó ṣe five péré ti Muslim. Kí ló dé? Christian function gbogbo field lè ti ń function. Oní function jù ní the health, oní function jù ní the education. Ẹ̀yin ẹ̀ tí ẹ̀ gbórí jáde in politics náà, wọ́n máa ń jáde, gbogbo wọn máa campaign ní ẹ lọ dìbò, ẹ wo ìbò tí a di lọ ibì kan náà gbọ́ dìbò sí. Ẹ̀yin àfa ẹ̀pọ́n tí yín, ẹ̀yin àfa tẹ lead wa gan, àwọn èèyàn ń suspect yìí pé ṣe pé tẹ́ jẹlẹ̀ ń wá pa àwọn ò rí yín dáadáa ń di ẹ tẹ́lẹ̀, àbáwọn kan ti wúrú wà bẹ́ẹ̀ tí wọ́n lọ jẹjẹkújẹ tẹ́sí láwọn ń represent wa. Àwọn nǹkan yìí, a ní direction, a ní director, tọ̀rọ̀pá ní decision. Yorùbá Muslim ò ní direction, wọ́n yìí lọ ibì kan náà lẹ́rù òfin bà wọ́n láwọn tó ń lọ. Gbogbo gómìnà tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátá mẹ́fẹ̀ẹ̀fà, Christian ni wọ́n, yàtọ̀ sí bóyá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwa gbà pé gómìnà wa wọ́n pè àwọn ní Muslim, àwọn Christian náà kàn sì gbà pé Christian ni wọ́n. Àwọn ìṣe alátakò wọn because kò tiẹ̀ takò wá. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kò takò wá o, kò takò jáàbù, kò takò sẹ̀ríà. Àwa láì tí ìgbé sẹ̀ríà wa débi tó yẹ ká gbé sí. Ẹgbọ́n mi sìn, kò tiẹ̀ kò takò ẹ̀sìn kankan. Ẹgbọ́n mi sìn, ó sì ń gbìyànjú lẹ́nu wọn bá tiẹ̀. So nípa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí kò dàbí Rauf tó ti lọ, mùsùlùmí pọ́nbélé ni. A ní ìdí ẹ ní election tí ń bọ̀ yìí, a ní ìdí kí Muslim gidi kó jẹ governor. Ẹgbọ́n mi sìn, àwọn Muslim gidi kan jẹ governor. Báwo ni gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà gbogbo wọn ṣe jẹ́ Christian? Tẹ́ bá dé meeting Yorùbá, tẹ́ fẹ́ ṣe meeting nípa security, ẹ̀yin governor mẹ́fẹ̀ẹ̀fà tẹ́ máa lọ sí Ìbàdàn, àwa ní rí Muslim kan tó gbọ́ wáyé dáadáa, tọ́jọ́ máa àfa àbí ó rìn máwọn àfa tí ó lè sọ̀rọ̀ on behalf of Yorùbá Muslims. Gbogbo àwọn tó jókòó yìí, Christian ni wọ́n. Àwọn kan sì ń bẹ́nu ẹgbẹ́ pé àwọn àtẹlẹ́bọ̀ àti Christian bákan náà, wọ́n sì jọ sí kíni, wọ́n sì jọ rí. Ta ní represent àwa láàrin wọn? Direction tá à níyẹn, òun ló fún wọn láyọ̀ bá tó bá mọ̀ pé Muslim ò ní gbà, wọn ò ní dìbò, wọn ní ẹja fi bí ilẹ̀ o, wọ́n jẹ́ pé Muslim ẹ lọ, Muslim lẹ lọ mú wa o, Muslim. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé Ẹ ní political direction, ẹ sì ní political director. Ẹ láwọn tí ẹ pé tí wọ́n bá sọ pé ah, a lè dìbò fún yín, wọ́n mọ̀ pé gbogbo àwọn Muslim ò ní sí kíni. Àwọn bàbá wa ní League of Imam, wọn ì dá sóṣèlú. Ta ni wàá dá sí? Organisation wo ló máa dá sí tí ó sọ̀rọ̀ tí olóṣèlú ọgbà pé ibi tí Muslim lẹ Yorùbá ó sì kíni tí ó lọ́nà? Jamaatu Nasrul Islam tó bá sọ̀rọ̀ North, gbogbo olóṣèlú gan ló mọ̀ pé wàhálà ti fẹ́ bẹ́lẹ̀. Mùsùlùmí North ó ṣe kíni, yóò mi North against candidate bá sọ̀rọ̀ against. Àwọn alálàáfà, ìgbìmọ̀ alálàáfà wà ní North, tí wọ́n bá sọ̀rọ̀ nípa candidate kan, kí candidate yẹn tó lè wọlé North, nǹkan ó ṣe níbi ọ̀sán alálàáfà tí ó sọ̀rọ̀ tí ó jẹ́ direction fún kíni our political stand. Sáfà náà, no League of Imam, no Muslim, no NACOMYO, no any Islamic organization tó tó bẹ́ẹ̀ àti sọ̀rọ̀ tọ́rọ̀ òun ó tóbi tó lóṣèlú gan mọ̀ pé ọ̀dà ẹ wá bá wa sọ̀rọ̀. I need the governor láwọn state tí Muslim bá ti pọ̀ jù. Kí Christian ló máa jẹ governor ní state tó náà bá ṣe kíni tó bá ti pọ̀ jù, that is normal. Again, sẹ kó lè bàjẹ́ pé ń kálukú, especially ìgbà táwọn Christian governor ń ta ko sẹ̀ríà yìí. Ẹ lè tako sẹ̀ríà nítorí pé ẹ kì í ṣe olórí àwa majority ní state yìí, olórí àwọn minority nìyí. So tí minority yín bá ń fẹ́, ó ṣe kẹ́ ẹ fi síbẹ̀ báwọn ará ṣọ́ọ̀ṣì yín lọ sọ fún yín bẹ́ẹ̀. Bẹ̀tà náà bá ní gómìnà tó jẹ́ Muslim, ẹgẹ́ ṣe á lè pé jẹ́ kó rí ẹ pé o. But ń bo ní direction àwọn mùsùlùmí wà politically? Ta ni directors, àwọn onídarí ẹ̀? Ǹjẹ́ láà ní political disease àga ń kálukú fún ni? Èyí ewu lọ́jẹ́ fẹ̀sìn wa, kì í ṣe lórí ọ̀rọ̀ sẹ̀ríà nìkan, lórí ọ̀rọ̀ education ni o, lórí ọ̀rọ̀ right wa, individual and public ni o right, lórí ọ̀rọ̀ káríṣẹ́, because àwọn tó bá lágbára ara wọn ni wọ́n mọ. Ẹni tí ìbá ti ṣẹlẹ́sìn wọn, wọn ní kó wọṣẹ́ o, kò ní ríṣẹ́ látúrù wọn o. Táwọn náà bá sì rọ̀wọ́ mú àwọn ọmọ ọwọ́ mú wọn ó ríṣẹ́ ṣe. Ẹnu ìgbà táwọn gọ́vnà mùsùlùmí jẹ, àwọn mùsùlùmí ríṣẹ́. Bó ṣe rí mo sọ fún yín, ìgbà tí Amósùn wà ń bẹ̀ lóògùn State, àwọn ọmọ mùsùlùmí wọ́n rọ́wọ́ mú. Bẹ́ẹ̀ náà ni ìgbà tí Fáṣọlá wà ń bẹ̀ ní Lagos State, àbí wọ́n rọ́wọ́ mú. Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, ah, subhanallah, wọ́n rọ́wọ́ mú. Gbogbo wọn sì ṣe déédéé, wọn ò ṣe kankan against Christian. Ẹ̀ ń bá ti pass, ń bá mu exam tí gọ́ọ̀mẹ̀ntì bá gbé kalẹ̀ iná làámù. Bẹ́ẹ̀ àwọn àti bí wọ́n máa ń lo ṣọ́ọ̀ṣì torí ibi tí wọ́n belong sí nìyẹn. Àwọn àti ara Ọlọ́run kó ṣàánú wa. Mùsùlùmí ní the area yìí, we I need the political power, I need the political stand, ká má máa fi yàn wá jẹ, torí gbogbo tí mo sọ wọn bàjẹ́ pọ̀. Ẹ̀yin Sálàfí, ẹ̀yin Sálàfí, ẹ gbọ́ dáadáa. Ó lè má yé yín dáadáa, ṣùgbọ́n ó yé èmi. Mo bá àwọn gómìnà rìn, kódà kò sọ gómìnà tèmi bá sọ tèmi ìbáyìí tọ́lọ́run bá ti gbé sí ipò ìbá sọ ọ̀tẹ̀, nítorí pé àwa ń jẹ́ ọ̀rẹ́ ìjọba. Wọn ọba ti pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Sálàfí ní Boko Haram, torí ibi tí kinní yẹn tó ti gbóná wá, Ọ̀ṣun State ni láyé Arẹ́gbẹ́. Ó gbóná gan ni o. Wọ́n kó weapon wọlé Ògbómọ̀ṣọ́, wọ́n ti mú wọn. Wọ́n tún kó èèyàn wọlé, wọ́n kó wọn sí hòtẹ́ẹ̀lì tí wọ́n wá create Boko Haram bẹ́ẹ̀. Àwa gangan la dictate wọn, àdẹ̀ sọ fúnjọba. Ìfẹ́ sọ sórí tó pọ̀ jù bẹ́ẹ̀ lórí afẹ́fẹ́. Àtúwárí church tọjọ́ yìí pé ó ní káwọn kan lọ wé láwà ní kí wọ́n kọlu àwọn ọmọ church náà ni wọ́n lọ wé láwà ní kò nífin dépà gbé o. Wọ́n kọlu church nígbà tí church ń ṣèṣìn lọ́wọ́. Wọ́n ti fẹ́ máa gbé pé Boko Haram ti, torí wọ́n hùndì àwọn èèyàn, àwọn tó wé láàánú tẹ́ wọ́n nǹkan mọ́jú yẹn. Wọ́n kọlu church ìgbà tí church ń ṣèṣìn lọ́wọ́. Àwọn kan hùnd àwọn èèyàn fọ́n ẹ̀yìn, kálukú fẹsẹ̀ fẹ́, àwọn náà sá lọ. Bẹ̀tẹ̀ táwọn dá sí a lọ straight láti lọ bá governor pé àwọn ọlọ́pàá tí wọ́n bẹ́ẹ̀ ń di case ẹ bá ní kàn sí wọn, torí ó kọ yìí pépè ó gbé lọ́la pé àwọn mùsùlùmí tí wọ́n wé láàánú wọn á kọlu ṣọ́ọ̀ṣì. Irọ́ sì ni. Wọ́n ní báwo làwọn sọ pé irọ́ ni. A ní àti gẹ̀ẹ́tì wọn, ọlọ́pàá sì ti múnú wọn, wọ́n ti kọ report. Àmọ́ àwọn kan ti fẹ́ máa rìn pé kí wọ́n má sọ̀rọ̀ mọ́. Wọ́n dẹ̀ ti jẹ́wọ́ pé àwọn ṣọ́ọ̀ṣì náà wọ́n ní káwọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n ti fẹ́ máa yí. Àwa lọ bá gómìnà pé agbára yín lókùtà tún lè lò.
Ẹ sọ pé ní interest la fi pa o. Church yẹn ni wọ́n bá ti máa gbé tí pépà ó sì lẹ́rìí tí ó ya fọ́tò báyìí, àwọn tó ń tẹ́wọ̀n lọ́sípítù yí pé àwa mùsùlùmí lọ kọlu ṣọ́ọ̀ṣì. Má jẹ́ kó ṣe ṣé wàá rí ẹgbẹ́ dáadáa. Àwa akúò lẹni tí wọ́n pè ní Boko Haram. Àwa kúò lẹni tí wọ́n pè, ẹ̀yin náà lè pè Boko Haram, ẹ̀yin àfa Sufi àtàfà Salafi, ẹ̀yin náà lè pè Boko, ò lè pa Boko Haram. Kò sí gómìnà tí ó jẹ lọ́sùn, àwa wà nù ẹ̀ tí wọ́n wà bá pé ẹ dákun, ẹ̀jẹ̀ ajé ọjẹ́ àwa kìsà nìkan, àmọ́ wọ́n wà bá àwa, wọn lè wá bẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín mi o. Àwa sì tún súnmọ́ security, àmọ́ cooperate pẹ̀lú wọn. Wọ́n mọ̀ wá, àwọn èéfì kankan pamọ́ tọ́ra ní legal department táwọn lọ́ọ̀yà pọ̀ ń bẹ tọ́jọ́ mọ́ wa gangan. A lè ṣe nǹkan tí ó takò fún orílẹ̀-èdè wa, a máa ṣe o. Ṣé ẹ gbọ́, òṣèlú yìí ní ìṣe àti ń ṣe é bọ̀ láti 1999. Àwọn òṣèlú ayẹyẹ jẹra kápá bá ṣe jẹgúdú rà, àwọn náà bá ti lówó lọ, ṣùgbọ́n tí ó bá jẹ mọ́ jẹgúdú jẹra àbí ìlànà tọ́lọ́run ò ní yọ́nú sí àbí tí ó affect aráàlú wa, àìdá ṣe. Àmọ́ ẹnu wọn bá tí ó bá pọ́n wa lé, tí ó pọ́n ẹ̀sìn wa lé, ẹ̀sìn lè gbà tá à ń struggle hijab. Òṣèlú wà nù tá a lò kọ̀dẹ̀ sẹ́ni tó lò ó tó tó àwa yìí, sẹ́ni tó lò ó tó ọ̀rẹ́ gómìnà làwa. Gómìnà kejì gan lẹ́yìn Arẹ́gbẹ́, ọ̀rẹ́ ẹ̀ náà ni a ká tó di pé ẹja gbàmọ̀ràn yìí, àgbàmọ̀ràn yìí ó mú kí ìfanfà wà láàrin wa. Gómìnà Adémọ́lá tó wà ń bẹ́ẹ̀, ọ̀rẹ́ wa ni àwa náà. Ẹni ọba rí ó dé bẹ́ẹ̀, mo ò ṣe ẹgbẹ́ kankan, ẹ̀sìn mi ni mo ń ṣe kéré sáà má kọlu ẹ̀sìn mi, because ẹ̀sìn mi ní òfin lábẹ́ tí ẹni kọ́ darí. Tó bá ti kọlu kìtìpá tó ṣe àtò rúdù gan, òfin náà láti fi lọ báwọ̀ náà, àbí káfọ́ òṣèlú lọ yọjú sí ọ báyìí nìjà. Àwọn kan lásìkò gómìnà Démọ́lá yìí, wọ́n fẹ́ dà nǹkan rú. Nígbà tá a sì pé àwọn aláṣẹ wọ́n sì yanjú ẹ̀ lórí ọ̀rọ̀ jáàbù náà ni wọ́n dẹ̀ yanjú ẹ̀. Ẹ̀ lè gbáriwo kankan, ìjọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ orí ẹ̀ pé ẹ̀ lè gbáriwo kankan, òdòdó ọmọ sọ́hun ẹ̀ lè gbáriwo kankan. So kẹ́ á ní kéwọn ò ní sòṣèlú, wọ́n mọ̀ òṣèlú tó fi ní wọ́n mọ̀ sòṣèlú. Wọ́n náà bá kan sọ fún pé ẹ mọ̀ sòṣèlú tí wọ́n mọ̀ òṣèlú gan ni. Ẹ bá béèrè lọ́wọ́ àwọn tó bá máa ń sòṣèlú bó wọn, àbí kò béèrè pé bó wọn ṣe máa ń ṣe 1999 títí di 2025 tàwa àbí kíláwà kì í ṣe. Téèyàn bá lọ ilé ẹ̀kọ́ yóò ti parí gbogbo ẹ̀kọ́. Kì í ṣe kì í ṣe pé dìbòdìbò lásán làwa no, àjọ wa ń bẹ́ẹ̀ ni o. Ìta àbá ní àwọn ọmọ ọmọ lọ máa gba contract ni o. Ìpá lè gba contract o. Kódà kẹ́lẹ́ àwọn àpá lè gba contract afagídígbà kan rí. Nígbà tá a sì gbà kan láti rí pé ah, bí èèyàn bá dún wájú ọlọ́njọ́ àlìkìyàmọ̀ kó sọ̀ra nípa ọ̀rọ̀ contract. Àgbà kan rí ó pẹ́ mọ́ gómìnà ní àwa náà ní company tó lè, a ní company tí ń kọ́lé. Tàwọn ní company tiẹ̀ tí ń kọ́lé ń pè ní Alibaduru, ó dẹ̀ wà registered. Oníbàárà kọ́ àwọn ọgbà structure tẹ́ ń rí. A sì máa ń gba ta aládàáni míì náà, a máa ń gba contract míì náà. Ó ti yé nìsín. Sọ àwa ní àwa náà fẹ́ gbà. Nígbà débẹ̀ tá a rí bó ṣe rí la ní pé àwa àfáà tàbá fẹ́ máa já àfáà àdíwájú Ọlọ́run tá a sì kọjá tí ò ní sọ pé ẹ dúró, ẹ máa mọ ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa gba contract. Ó yé àwọn tó bá ń gba contract tí wọ́n bá ní mọ́ni o, ó yé wọn tí mo sọ. Má bú mi o, torí o lè má mọ nǹkan kan bá tó máa ràn ju kankan kan. Bá bú mi, Ọlọ́run ó bú ọ. Tó bọ́rọ̀ mi ṣe rí nìyẹn o. So nípa bẹ́ẹ̀, nǹkan mẹ́ta tí ń jà rìnrìn lẹ̀ tí mo fi ní ẹ sọ́ra yín tá à ń wọ́ọ̀nù láàárọ̀ yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ṣé ẹ lẹ́ẹ̀ mọ̀ pé ntọ́pọ̀jù nù mùsùlùmí nǹkan òye wọn ni. Ebi bí ó ṣe yé wọn ló yẹ ká máa wọ́n náà. Ọ̀yẹ̀ tẹ́ ń ṣe lórí social media àtìjà tá a jọ ń jà káàkiri gbogbo àwọn náà ní àtẹ̀mí náà o. Èyí yóò kò bá òǹkà tó ti pọ̀ jù, òǹkà yẹn ti pọ̀ jù, torí kìí ṣe failure total ní àwa tí nǹkan yé àìṣe majority. Kódà minority wa, minority burú. Àwa tí nǹkan yé ni o, àti kéré jù. Àwa tí nǹkan yé àtàwọn tí ń tẹ̀lé wa, àwa ní 10%. Àwa àfa àtàbájá àfa àtàwọn tí ń tẹ̀lé wa, àwa tá a bá lọ́pọlọ, àwa tá a bá lákòólé ẹ̀sìn tá a lè darí ìjọ àbá lè dálẹ̀, gbogbo wa náà ń pè ní 10%. Ṣé a ní 90%? Àwọn kan bẹ́ẹ̀ nu wọn, wọn tẹ́ bá lọ bá wọn lẹ́yìn tó mọ̀ pé mùsùlùmí ni wọn, wọn àti ẹ̀sìn kankan nù Islam, wọn àkírun gan, àwọn lọ́pọ̀ jù nínú 90 tó kù. Àwọn kan bẹ wọn máa mọ́sálásí àmẹ́kọ̀ọ́ kan ni wọn ò sì mọ̀ máàmù tí ń bẹ mọ́sálásí. Bóyá wọ́n ti yọ wọn, bóyá wọ́n ti kú, wọ́n ti yẹ lómi, wọn ò mọ̀ tọ́lẹ̀ kọ̀ọ̀kan. Bóyá ìgbà ọdún, bóyá wọ́n máa kí ásámú alákọ̀ọ́kọ́ àbí gbà léyà, àwọn náà tó pa tẹ́lá gbogbo ẹjẹ́ lálẹ́ wọn ò gbọ́ ẹ̀sìn yìí.
Èyí tẹ́ lọ́n bá ní kétì rẹ̀ tí ẹ fẹ́ máa là, yóò máa wẹnu yín ni pé kí lẹ fẹ́ sọ tóun ọ tẹ̀lé. Ẹ̀yin wá rí ìgbà tẹ́ ẹnu tí ó sọ̀rọ̀ ìjà àrí ara yín lẹ̀ ń sọ ẹ̀sọ́ ohun tọ́lọ́ ń wí tànàbí wí ẹ̀ fún ẹ ní normal direction. Bẹ́ẹ̀ lómi fẹ́ ọfẹ́ polówó ara rẹ̀, àwa ṣéwù tàwa, ilé ike tàwa, ìjọ tàwa, àbẹ́yẹ lómi ọfẹ́ mú ọmọ ìyá rẹ̀ kan balẹ̀. Gbogbo táwọn èèyàn ń padà, àwọn tó fẹ́ gbọ́ nínú àwọn masses tó jẹ́ mùsùlùmí tó fẹ́ gbọ́ àtàwọn aráàlú gan, ìgbọ́kúgbọ̀ náà ń ṣe kíni direction tẹ́ ń fún ọ, direction tó pé ó wrong totally. Wọ́n à ní wádìí Islam, wọ́n à sì ní ràn lọ, wọ́n à ní dúró tì í. Tó bá dásìkò gbà tá a nídìí ọ̀pọ̀ èèyàn ká kó jáde, tó pé ọ̀pọ̀ èèyàn yẹn ló máa sọ̀rọ̀, òun ní ó dẹ̀ solve problem, òun ní resolution lásìkò yẹn. Èyí tó kéré jù nú ẹ̀ lásìkò gbà tó bá yẹ ká tẹ̀ ká síbi kan. Ẹgẹ́ nìsín, 85% Christian, ibi church bá sọ pé kí wọ́n dìbò sí ni bí mo ṣe ń sọ̀rọ̀. Àmọ́ 15% péré ní mosque, Muslim scholar, imam, ustaz, Islamic organization, gbogbo wa pátápátá tá a láǹ function, tá a wà active nídìí ẹ̀sìn yẹn, 15% péré ní ń tẹ̀lé direction wa. Níbi tá a bá ti fẹ́ lo ọ̀pọ̀ èèyàn, 15% là ń ṣe kíni, là ń rí control. 85 yòókù àìrí wọn control. Kí NASFAT kó kéde candidate kan nínú ìjọ rẹ̀, kí ẹ lè bá àmọ́ túmọ̀ tí mò ń sọ wípé candidate yìí o, president wa ti bá sọ̀rọ̀, ó dẹ̀ ló wọ́n help NASFAT. Ẹ wá candidate rẹ̀ pé PDP ní ẹ dìbò fún, kẹwọn tí ó ṣẹlẹ̀. Central Mosque, ẹni Central Mosque kó kéde candidate kan, ibi náà làwọn church lọ kéde Òbí níbi ìbò Tinubu. Ẹ wá dúró 85% ìbò wọn, àbí more than that gan, ibì kan náà lọ party tí ó exist tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹgbẹ́ yẹn dẹ̀ jọ exist. Ẹ wá wọ lọ́wọ́ kò tí wọ́n lọ rí sí, wọ́n wí ní Èkó, ibi tí president ti wá gangan, wọ́n wí ní ẹ̀, local government wọ́n wí ní ẹ̀. Wọ́n ń sọ fún àánú yìí pé learned làwọn, learned people. In any war between learned organization and non-learned organization, ta ló máa win? Àwọn tó lẹ́kọ̀ọ́ tó ń tẹ̀lé àwọn èèyàn, àwọn ọ̀gá wọn, àtàwọn táwọn èèyàn àti wọn lẹ́kọ̀ọ́ yìí tẹ́ pé àwa tó á kọ́ wọn gangan ò tí ì ráyè wọn. Iye wọ́ọ̀dọ́ wà nílẹ̀ káàró òjire, Christian ṣe tiẹ̀ lọ́tọ̀, Muslim ṣe tiẹ̀ lọ́tọ̀, ẹlẹ́bọn ṣe tiẹ̀ lọ́tọ̀. Àwọn kan sì fẹ́ defeat àwọn kan, interest wọn ń gbára wọn lọ́bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. A fẹ́ kí Muslim tó jẹ́ Muslim wọ́n máa lọ church, remain rẹ̀ nù Islam ẹ pẹ̀kí lẹ́sẹ̀ stop ẹ̀. Ṣé ó possible kí agbọ̀n kọ́ pọn mi ní? Agbọ̀n làwọn leader wa kò lè lẹ́ omi pọn. Gbogbo ibi tẹ́ ẹ bá yẹ kónú ẹ̀ yóò ṣòfò. Kí ló dé? Nítorí pé àwọn ibi tó yẹ á di àṣìkíni o, àdí ẹ̀tọ́ àparí ẹ̀ ò ní pé ọ̀tọ̀ tó wá ní security o. OPC, àwọn ibi tó belong sí ọ̀dọ̀ ẹlẹ́bọ ni. Jesus Army, Christian Bodyguard, Christian Combat Committee, kìíní kankan kan, àwọn Christian àwọn náà ní tiwọn. Even Nigeria security ó níbi tó fìsì jù, torí pé àwọn tó wà ń bẹ̀ ẹjẹ́ nìsín, ta ni security Muslim? Ṣe é fà àwọn ọmọ yín síbẹ̀, àwọn ọmọ yín tó sì lọ ọbẹ̀ sáà mọ pàtàkì rẹ̀ níbàámu ìjẹ́ mùsùlùmí? Àwọn ètò wo làwọn náà fi ń secure ara wa? Mọ́sálásí kan, wọ́n kọlu mọ́sálásí, wọ́n dẹ̀ ṣe ìmáàmù léṣe. Ibì kan, wọ́n pa màámù ńbẹ̀. Kọ́lọ́pàá tó dé, àwa gán gbọ́dọ̀ kọ́ dáàbò bora wa based on Nigeria constitution. Àáfàá tí ó bá rí security lẹ́gbẹ̀ẹ́, ó lójú ọ̀rọ̀ tó lè sọ tọ́rọ̀ pé wọ́n nà wọn. Orí podium tí apálára 1950s tó ti ń ṣe wáàsí làwọn ẹlẹ́bọ ti lọ rè gbé, wọ́n dẹ̀ pa, wọ́n dẹ̀ kún wẹ́lẹ́wẹ́lẹ́. Tọ́ba ipá bá ní thaqafatul jihad, ìyẹn ni pé ọ̀làjú security táwọn tiẹ̀ náà dúró tì í, kí ni ó ṣẹlẹ̀? Ẹ wo Yusuf Akadib, yóò kó security kíkẹ́ mọ́lọ́pàá, yóò kó rìn lẹ́jọ́ lè má sọ̀rọ̀. So a gbọ́dọ̀ jẹ́ kí Muslim security wà. Ẹ jẹ́ nísìnyí, apart from yẹn, àwọn nǹkan kan bẹ tó pé kì í ṣe àwọn èèyàn báyìí tá a fẹ́ train gẹ́gẹ́ bí security.
Ideological security ni àwọn àròrí kan, àwọn àpèpè kan, àwọn request kan tó pé tá a bá ṣe ààbò wà. Mi ò ní sọ̀rọ̀ mbẹ́ yẹn lónìí tó deep. So Yorùbá Muslim wà secure, kò wà secure, kò wà secure rárá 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 rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yẹn ni ẹ ń rò pé Yorùbá Muslim àwọn lè ná àwọn àfa wọn, àwọn lè pa wọ́n dànù, àbí kí tiẹ̀ ní wọ́n gan, torí wọ́n rí aṣọ ààbò lára wa, wọ́n rí aṣọ ààbò lára wa. So àwọn abala mi ní sọ̀rọ̀ ju mbẹ́. Àwọn kan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó yẹ káwọn àfa kan consider rẹ̀, ó yẹ káyìn gbogbo ẹ̀yin tí mo dákọ yín àtèmi náà àti gbogbo wa ká consider rẹ̀. Èyí tó tiẹ̀ kọ́ burú jù mbẹ́ láìmọ̀ iye tí ọ̀gbá gbọ́ yé tá a sì rí tiẹ̀ ń rò á ní program gidi kan fún wa, kódà lọ́rọ̀ yé tó lè tọ́ wọn sọ́nà àtún aláwọn ìgbésẹ̀ tá a fi lè reach wọn. Ó yẹ ká lè wọ́wọ́ ara wa rìn. Communication gap wa ò gbọ́dọ̀ pọ̀ jù. So communication gap ti ń bẹ láàrin learned Muslim brothers and non-learned ẹgẹ́ sìn ó ti ṣe jù, and then more than 90% ní òṣìṣẹ́ kí ni ọ̀lẹ́kọ̀ọ́. Ó yẹ káwọn tó lẹ́kọ̀ọ́ yẹn kí wọ́n ní àwọn ọ̀nà oríṣiríṣi tí wọ́n lè gbà kó wọn rìn, àwọn activities oríṣiríṣi tí ó lè jẹ́ kí masses mùsùlùmí wọn understand, ká ní ọ̀làjú normal tó yẹ kí wọ́n ní nípa ẹ̀sìn wọn àti ìlú wọn. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni leadership, direction, organization. Ká léètò tá a fi jọ máa ṣàṣepọ̀ ẹgẹ́ nísìn. So ẹ̀kẹta náà ni security. Bó o ní ewu òsì ní wà lórí wa ní ìsìn àti tó bá yá, bó la ṣe máa secure ara wa pẹ̀lú bí Nàìjíríà ṣe ń lọ yìí. Ẹgbẹ́ mi sìn ní ìsìn àti tó bá yá, àwọn nǹkan wo ló possible kò ṣẹlẹ̀? Tó bá ṣẹlẹ̀, bó ni òsì ní jẹ́ wàhálà lè lórí ìyá àwọn tí wọ́n ń bú wa yìí, tí wọ́n ń bú mùsùlùmí yìí, tí wọ́n bá fún wa ní Yorùbá Nation, wọ́n máa pa mùsùlùmí ni. Kílẹ̀ káà náà ṣe nǹkan tó yẹ ká ṣe wà pé ṣèjà bẹ̀tì yẹn ló máa secure wa ní ìsìn àti tó bá yá. Gbogbo bí wọ́n ṣe ń pariwo Yorùbá Nation tó yẹ pé ẹbọ ni wọ́n fìsí hùn, ẹ̀yin náà ẹ ní Yorùbá Nation tó yẹ pé Islam lẹ́yìn ọ́fíìsì. Níjọ́ tí wọ́n bá fẹ́ sọ wípé yá ta wá láàgbọ̀ tiẹ̀, wọ́n jọ gbọ́ tàwa méjèèjì. Ẹni bá ń claim ipò nílùú tó yẹ pé mùsùlùmí lọ́pọ̀ jù ń bẹ́ẹ̀, ẹ sọ fún pé mùsùlùmí ni ẹ fi síbẹ̀ tó rárá ní majority mẹ́ bẹ̀tọ́ wá di pé wọ́n ní wọ́n fẹ́ máa force ẹ̀ tí èsè mùsùlùmí lé lórí àwa secure. Wọ́n fi pé àwọn ideological àbáwọn programs tó relate mọ́ security wà tó yẹ ká ṣe kí ni ká gbégbèsè lé lórí ká lè wà secure now and in future. Ọwà ìmí sì wà tó pé on ground ni káà náà ní training, normal training tó fi bá fún aláyè rẹ̀ ká dẹ̀ léètò kèsì tí ó takò òfin o. Èyí tó pé àwa náà normally ìjọba yóò rí yẹn sí pé ẹ̀tọ́ wa ni. We must have our own security. Gbogbo Central mosque ló yẹ kó ní security. Gbogbo àwọn Muslim leaders yẹn ló yẹ kó wọ́n wà secure. Ká léètò. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀ta tí wọ́n wá wí yìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń wí nínú kánú méjì ní kẹ́ ẹ gbọ́ dáadáa láti sìn lọ. Tẹ́ bá lẹ̀ consider rẹ̀, ọba ẹlẹ́dàá tó ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta òun kò ní consider yín. Ẹlẹ́ẹ̀kejì, níjọ́ tí ọba yí àwọn èèyàn kejì rẹ o, ìjọ́ tó bá yí àwọn èèyàn pé mẹ́ta yẹn ló yẹ ká consider, ẹ̀ ní di ẹ̀ ní jẹ́ni tí àwọn èèyàn consider. Ó lè yá lónìí kan gbogbo ẹ tí ń gbọ́ ohùn mi tí mo sọ yìí, kẹ́ ẹ máa wò pé kí ni ń wí. Ṣùgbọ́n tó bá yí àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta pé ìtọ́ yà á kàkọ́ jù nù, bó láṣẹ gbàgbọ́ yé tí èsì pé ìfàǹfà, ìyẹn jíjà, ìbú. Ìjọ tó bá yí àwọn èèyàn, wọ́n padà lẹ́yìn yìí o, wọ́n à ní wo péèjì yín gan mọ́. Ìbí bá tilẹ̀ fẹ́ ṣe lẹ́kṣọ̀, wọ́n gbọ́dọ̀ jẹ́ gbogbo ẹ̀ ń wí wí tẹ́ ń da gbogbo ilẹ̀ Yorùbá wọn à ní ìjọ tí wọ́n bá gbọ́ wípé ọ̀rọ̀ yín ò ní message, ọ̀rọ̀ yín ò ní focus, ọ̀rọ̀ yín ò ní future, ibùkún kò ní present gan ju pé kẹ̀kẹ́ máa kákà máa sọ pé ẹ ti dàrú o, ẹ tún ti wí kan o, ẹ tún ṣe gbá o. Ìjọ tó bá yí àwọn èèyàn, ẹ kàn máa sọ̀rọ̀ nígbà tí ọmọ kékeré kan tẹ̀sẹ̀ sí péèjì tí ó jẹ́ pé lẹ́yìn ìgbà tẹ́ ẹ máa rí thousands of followers, ẹ máa rí two three two three two three. Ẹ̀yin tẹ́ ẹ ti máa ní mílíọ̀nù, ẹ máa ní 10 péré. Ọ̀rẹ́ sàn kò ní leadership. Ẹgbẹ́ mi sọ ẹ yẹpẹrẹ. Yorùbá Muslim kò wá secure. Ẹgbẹ́ mi sọ ẹ yẹpẹrẹ. Ẹnikẹ́ni tó bá wá ní pé ìyẹpẹrẹ yìí kọ̀ọ̀kan òun ò ríro ọpọlọ òun ò gbé. Ọba tó ní Yorùbá Muslim, ọmọ àyẹpẹrẹ rẹ naturally ni. Tó bá di ọjọ́ tí ọba wa yẹpẹrẹ rẹ, ẹlẹ́ẹ̀kejì tí ó ṣẹlẹ̀ rí, àwọn èèyàn wà gbọ́ yé pé tara rẹ ló ń pèpè sí, ọ̀rọ̀ rí ò ní message, activities yẹ kò ní focus. Táyà bá fi lè gbọ́ yé, máa ní kọ́ ọ̀kan mọ́.
Nínú àwọn èèyàn tí wọ́n gbọ́ yé, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ́nu yín nítorí pé wọ́n ń bá yín san owó dátà, nítorí pé ní àwọn èèyàn kan tó pé kò tí ì yá wọn náà pé ibi mọ̀ náwó sí yìí kì í síbẹ̀ lẹ́yìn kí mọ̀ náwó sí. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ́nu yín tó pé àwọn kan ń ru owó fún yín láti abroad, wọ́n ń send dọ́là fún yín, àwọn kan náà náwó fún yín láti ibi tí ó yẹ kẹ́ ẹ náwó sí. Àwọn tí ò ní direction, àwọn tí wọn ò ní, wọn ní focus fún nation wa, fún Yorùbá Muslim nation àti fún Yorùbá generally, wọn ní focus. Àmì wà, ẹ̀gọ́ ni wọ́n ń polówó nǹkan tí ọ̀bọ̀gbọ́n mu, nǹkan tí a lè tí ò lè ṣeé ṣe. Síbẹ̀ àwọn ẹ̀gọ́ kan náà wá ń bẹ, wọn ò tí ì gbọ́n tí ń wúyé, wọ́n wá ń kówó lẹ̀. Nítorí owó tí ń kówó lẹ̀ lọ́jọ́ wọn máa ẹ̀sìn. Ẹ̀yin olówó wa, ṣe é gbọ́n dáadáa síbi tó yẹ kẹ́ ẹ náwó? Àwọn àfáà yìí àtàwọn bloggers yìí àtàwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí àtàwọn tálà ń kẹgbẹ́ jọ yìí àti tí ń gbin tí ń gbé tó lágbára, agbára ti pọ̀ fóun ètí tó ń lo tẹ̀síbá 100 sọ́rùn yìí, síbi tó yẹ kẹ́ ẹ náwó sínú àbí normal tó tí Islam ó ti yọ, tí Mùsùlùmí ó ti nítumọ̀? Ẹ̀yin olówó, ẹ̀yin bọ́lá tí ọpọlọ yín tó pé, tí wọ́n bá ti sọ̀rọ̀ tẹ́ ẹ̀ máa ń fèsì àbí máa ń ka yín lára, ẹ̀yin tí ọpọlọ yín ṣiṣẹ́, message tẹ̀yin rè, ẹ̀yin tí yẹn ní pé ká ṣọ̀kan iná ni. Àwọn tí wọ́n fẹ́ jẹ́ àṣọ̀kan, tá a bá rọ̀ wọ́n rọ̀ wọ́n, tí wọ́n bá jẹ́ àṣọ̀kan, ọ̀nà míì wà tọ́lọ́run máa gbà ṣiṣẹ́ ṣe pé Ọlọ́run ọ̀dà sí lẹ́yìn àwọn èèyàn náà ó sì kíni wọ́n act láàrin Ọlọ́run àtàwọn èèyàn. Tí máa ń ṣẹlẹ̀ ni pé tí ìlú bá dàrú bí ó ṣe dàrú, tẹ́ ẹ fẹ́ tó tí ó ṣe é tó ní tó kù ni pé fahama na titọ́ hifatu min bani Israel, gbogbo ẹ̀ tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ kóra yín jọ, ẹ má worry. Ah, bàbá wa ò tẹ̀lé wa, àwọn sùyúkù ò tẹ̀lé wa. Ẹni tí ó bá tẹ̀lé yín yọ padà wá bẹ̀ yín, ẹ jẹ́ ń tẹ̀lé yín. Ẹni tí ó bá tẹ̀lé yín, Ọlọ́run ní síbi ọwà. Ẹ tẹ́ ẹ nìkan ṣe, ẹ pera yín bí Isa ọmọ Mọ́ríámà sọ, àmọ́ kọ́lá Isa ibn Maryam àwárí àwọn èèyàn pọ̀ tọ́lọ́run rán Isa ọmọ Mọ́ríámà sí. Gbọ́ngbà yóò àwọn ẹ̀kọ́ wọn fẹ́ gbọ́ ọ̀hún, ọ wá pé àwọn èèyàn tiẹ̀ tán fẹ́ gbọ́rọ̀ ẹ̀. Ọ wá ní man ansari ila Allah, sẹ́ràn mi lọ. Qala al-hawariyun, àwọn èèyàn sọ pé àárọ̀ lọ. Fa amana ta'ifatun min bani Isra'ila, kí wọ́n náà tó gbàgbọ́ náà, àwọn kan ló gbàgbọ́. Fa amana ta'ifatun min bani Isra'ila kafara ta'ifa, àwọn kan gbàgbọ́, àwọn kan gbàgbọ́. Fa ayyadna, Ọlọ́run á dé, fa ayyadna alladhina amanu. Ìgbà tẹ́yìn tẹ́ ìgbàgbọ́ tẹ́ serious ti kóra yín jọ, Ọlọ́run wá dé, ó wá dúró tì wọ́n. Fa ayyadna alladhina amanu ala aduwwihim fasbahu zahirin zahirin. Zuhuru ń bẹ tó jẹ́ wípé nígbà tí gbogbo yín tá a bá sọ̀rọ̀ ohun tẹ́ ẹ̀ bá gbọ́, àwọn yẹn kan ó dìde, ara yóò wà síjú kúrò lọ́dọ̀ yín. Àwọn tó wá dìde ni wọ́n wà á dojú kọ pé ẹ máa darí wa lọ. Ẹ̀yin League of Imam, ẹ̀yin Markaz, ẹ̀yin Rọ́bítọ̀, ẹ̀yin gbá, ẹ̀yin Islahuddin, ẹ̀yin Tahawun, ẹ̀yin Adabiyun, gbogbo ẹ̀yin ẹ̀kẹ́ka tí Islam ń bẹ lábẹ́ yín, tí a bá ṣe ń tọ́ ya ṣe, tó bá yá, àwọn èèyàn yóò sú wọn. Èyí tá à ń ṣe tí ò jẹ mọ́ wọn, tí ò lè fún wọn ní future, tí ò pọ́n wọn lé lásìkò yìí gan, kò lè wọ́ àwọn tí ò lágbọ̀ọ́yé rìn. Àyẹ̀ máa padà dìde, Ọlọ́run á dẹ̀ dúró tì wọ́n. Fa ayyadna alladhina amanu, ńgbà wọn bá ti gbàgbọ́, ala aduwwihim, gbogbo ẹni wọ́n bá dìde against wọn, Ọlọ́run wà ara àwọn tó gbàgbọ́ lọ́wọ́. Fa asbahu zahirin, wọ́n hàn. Kìí ṣe pé yóò kú, ṣùgbọ́n ara yóò sọ pé gba yín ti lọ, ara yóò ní rí ti ń rò mọ́. Bí ṣe máa rí lọ́dọ̀ Ọlọ́run o, kọ́lọ́run dá mi lẹ́jọ́ àníyàn mi o. Bí ṣe máa rí nù o. Àyàfi kẹ́ ẹ tẹ̀ síbi tó wu Ọlọ́run, kó kálukú kakọ́ lọ tún àníyàn sí. Ṣé kìíní yìí ṣe nítorí ọba tí ń bẹ lókè? Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ìgbìyànjú tá à ń ṣe, gbogbo kan tá à ń gbé jáde, ṣé nítorí ọba tí ń bẹ lókè lọ sí nǹkan kan àbí sí ẹnìkan? Ṣé maslaha umma ni? Maslaha Yorùbá Muslim, ẹ̀yin tẹ̀ wá lẹ̀ Yorùbá, maslaha gbogbo wa ẹgẹ́ ìrìnsẹ̀ yẹn pé sí ní tó máa ṣe aláǹfààní ni, àbí nítorí tí ó ṣe wọ láǹfààní, àbọ̀fẹ́ tẹ̀fẹ̀ ẹnu ẹ̀, ọ̀fẹ́ lòfẹ́ ẹnu ẹ̀, òun bínú ẹnìkan, òun héètì ẹnìkan? Wọn kálukú ẹ lọ check ara yín. Tẹ́ ẹ bá check ara yín, tọ́lọ́run bá dé, yóò máa wọn èèyàn tiẹ̀ dé. Ẹ máa gbọ́, kọ́lọ́run ó tó dé, ìgbà táwọn èèyàn bá dé ni o. Ìgbà táwọn tó fẹ́ ṣe tá a bá rí i pé ẹ wò, ẹ wò, ẹ má waste time ara wa. Àwọn tó kójọ yìí, ó kọ́ tó ní wọ́n máa jẹ́, kò bá sì jẹ́ pé ìlú fídíà kan lọ́gbà wájú àwọn èyí náà máa jẹ́ yín, ẹ jẹ́ enjoy wọn, ẹ jẹ́ enjoy wọn, ẹ jẹ́ enjoy wọn. Ẹ̀yin olówó, ẹ lọ ná owó síbi tó normal, ilẹ̀ Yorùbá ó tò.
Ẹ̀yin náà lẹ̀ ń fún àwọn tó ń bá àwọn tó ń dájà láàrin ara wọn, ẹ̀yin náà lẹ̀ ń náwó síbẹ̀, ẹ̀ ń náwó síbẹ̀. Tẹ́ bá pè yìí tẹ́nikẹ́ wá náwó sí nǹkan tó normal, báyà a fẹ́ dá Islamic University lẹ̀, a fẹ́ dá Islamic charity program kan lẹ̀, a fẹ́ máa assist àwọn mùsùlùmí, kápẹ́ yẹn lẹ bá náwó sí òtí ẹ̀ bá láàká ìmù àwọn tó ní program tí wọ́n là lẹ́tẹ̀ pé tẹ́ bá wo program yìí lọ́la, future máa wà. Torí tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ni pé àwọn tó nìkan ṣe ọ̀hàn, àwọn kan bẹ wọ́n nìkan ṣe, àmọ́ wọn ò tí ì lápòrò, wọn ò tí ì sàwọn àgbékalẹ̀ àwọn nǹkan tẹ́ pé gbogbo ìgbà tí nǹkan bá ń yé ẹlòmíì, ní tí wọ́n gbé kalẹ̀ yẹn làwọn èèyàn máa join. Wọ́n kàn jẹ́ kìkìdá àwọn èèyàn kan tí wọ́n ń ṣiṣẹ́ tó dáa, àmọ́ wọn ò lágbèkalẹ̀. Lápèjúwe nísìn, ọ̀pọ̀lọpọ̀ dá yunifásitì lẹ̀ nítorí business. Àwọn èèyàn kan bẹ tí wọ́n bá dá yunifásitì lẹ̀ nítorí àti build the resources léè tó pé mentality ẹ̀ ó ní pé báwo ni mo àṣẹ gbé Islam ga. Ẹgẹ́ nìsín, ọ̀pọ̀lọpọ̀ tí ń jáde nílé kí ó lónìí, tí ń jáde lọ́pọ̀lọpọ̀ Muslim establishment lónìí, bí education, tí ń jáde nílé kí ó, tí ń jáde ní Muslim school, àwọn tí ń jáde ní Muslim university, wọ́n yé padà wà mọ́ padà pé nǹkan wo làwọn náà fẹ́ fi support Islam. Wọn kálukú wọn àtàwọn bá ti gba àwọn ẹ̀kọ́ yẹn, ara wọn ni wọ́n ó lè lọ. Àwọn institution tẹ̀ ń dálẹ̀ bíi school, àwọn ọmọ tí ń jáde ń bẹ̀, wọ́n yẹ kán máa jáde, kán máa padà wá padà. Èrò bàbá wa Sheikh Adam Àlè lórí nìyẹn. Gbogbo ọmọ tá a bá kọ́, tó bá ti mọ̀ tán, kó mọ́ kàn sá lọ lásán, kó máa wá kájọ máa robó ní ọ̀rọ̀ Islam ó ṣe máa kíni, yóò ṣe máa fẹ̀. Èrò Sheikh Abakinu, èrò bàbá wa Kamaludin Aladabi nu, èrò Sheikh Murtado Abdulsalam nu, èrò àwọn bàbá tó dá Sùmùrà lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàtẹ́rí tọ́lọ́run rán sí àyẹn, wàláhì èrò ọ̀pọ̀lọpọ̀ nù. Ṣùgbọ́n lónìí, wọn kálukú tí ń jáde ńlá àwọn ilé kí àwọn school àti ẹ̀mọ́ àwọn yunifásitì àwọn èèyàn dálẹ̀, wọ́n padà wà mọ́ fún nǹkan kan, torí ẹ̀kọ́ nọ́mọ̀ ẹ̀kọ́ tó wà níbòmíì náà là ń rò báwọn wá kọ́ níbi tí wọ́n pe àwọn sí. Wọ́n rí mission, wọ́n rí vision, wọ́n rí action, wọ́n rí function kankan tí wọ́n lè dìmú pátó pé tí n bá ti jáde, ẹ jẹ́ n join movement yìí, ẹ jẹ́ n join iṣẹ́ yìí, ẹ jẹ́ n join struggle yìí. Ó wá di pé gbogbo wọn tó bá ti wá ń jáde báwọn kan á ń wé sáwọn míì ní lò wọn. Ẹ máa rí Dr. Zubair tó jáde ní University Muslim, ó wá ń ṣiṣẹ́ ní hospital Baptist. Ìgbà táwọn èèyàn bá fẹ́ máa wá gbé ògo, tí nǹkan bá fẹ́ máa jọ wọ́n lójú, hospital Baptist ni wọ́n á máa fún lógo, ni wọ́n máa jọ wọ́n lójú wọn náà hospital Baptist. Ẹni tó sì function jùlọ hospital yìí, Muslim ni. Tẹ́ pé kò rí Muslim hospital tí ó lọ fi ògo rẹ̀ sí Christian establishment. Ní tí wọ́n ń pè ní poronu, tá a bá ń ṣe dáwà, tá à ń sọ̀rọ̀, kí ni poro tá a là á lẹ̀ tọ́jú pé àwọn resources wa tá ń fọ́n káyé, wọ́n á rí ibi tí wọ́n ti lè máa contribute. Bóyá university tá a dálẹ̀ ní àwọn professors rí i pé, "Ah, this is Islamic university, ó yẹ kí mi náà ní contribution. This is Islamic bank, ó yẹ kí n contribute. This is Islamic hospital, ó yẹ kí n contribute. Islamic polytechnic, Islamic igba." Àwọn nǹkan tẹ́ dákalẹ̀ bíi rédíò mùsùlùmí, tẹlifíṣàn mùsùlùmí, tí ọ̀rọ̀ ọgbọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ pé àwọn ọlọ́gbọ́n tí wọ́n ń jáde yìí, wọ́n á rí sí gẹ́gẹ́ bí ìporo tẹ́ ẹ làálẹ̀ fẹ́nikẹ́ni tó bá fẹ́ wúlò fún kíni, fún Islam. Ọ̀pọ̀lọpọ̀ wọn kódé ìtọ́ lọ gbaṣẹ́ ìjọba, ọmọ tí ó lè ṣe fún Islam. Wọ́n á pè sí convention tó yẹ pé bóyá lọ́ọ̀yà ni, yóò ti fi lọ́ọ̀yà rẹ̀ wúlò fún Muslim needs náà pè sí. Òun kò sì rí title kankan tó lè lọ join, àbí establishment kan àbí center kankan tó lè lọ join tí ó ti lo ìjẹ́ lọ́ọ̀yà rẹ̀ yẹn láti fi gbé Islam ga. Gbogbo ibi tí wọ́n máa ń rí ni wọ́n kàn máa ń ṣàṣàlàtù ń bẹ́, àbí kákà máa ṣe meeting tí ò ní ní nǹkan kan ṣe pọ̀ mọ́ àwọn mùsùlùmí tí ń bẹ ń gbòòrò tó ní ìdí wọn yìí. Kò sí poro. Iṣẹ́ Islam ti ń bẹ tó gbọ́n, kò ní poro. Èèyàn tí ń bẹ ń bí ọ̀pọ̀ ó ń kálukú àjẹ́ àmú, kò jẹ́ káráyé àti jókòó ti iṣẹ́ Islam ìtọ́gbọ́n. Àìnímọ̀tó kò jẹ́ ara wọn tó gbọ́n tó pọ̀. Ẹjẹ́ nìsín, àwọn àdánwò ilé ayé máa bá àwọn èèyàn míì lójú ọ̀nà, wọ́n máa rí àwọn èèyàn, wọ́n máa ṣe tẹ́rẹ́bíyà. Ṣùgbọ́n bọ̀ bá yá, àdánwò ilé ayé ọba lẹ́wọ̀n mọ́lẹ̀, ọmọ ìjọ ọba fọ́ dànù, àbí káwọn gan di ọ̀tá ọmọ ìjọ wọn. Àwọn ọmọ ìjọ ọba ní ẹ̀yìn àmì ìrùwà àyọyín dànù. Gbogbo ẹni máa ṣẹlẹ̀ lọ́dọ̀ tí a ń bì. Ẹ bá rí àwọn Islamic organization tó wá dé, tó wá dà kan lẹ̀ báyìí, nígbà ẹ bá irúgbìn ọdún 13 ó ti jáde lára ẹyọ kan tó ṣe kíni tí wọ́n dálẹ̀. Aláàkọ́ tó kọ́ dálẹ̀, nígbà ẹ̀ka tó ń yọ, ẹ̀ka tó ń yọ, tó ń lọ dá tiẹ̀ lẹ̀, gbogbo rẹ̀ bí ṣe máa rí nu.
Ọ̀rọ̀ àárọ̀ yìí, ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo wa ká lọ rèé lò ká dẹ̀ bẹ lọ́hùn. Ramadan la fẹ́ bọ́ sí i, ẹ jẹ́ á fi reform ọkàn wa, ideology wa, ọpọlọ yìí, ká fi reform àwọn ọ̀rọ̀ wo la máa sọ jáde. Ẹ̀yin tẹ́ ẹ bá nìkan ṣe, ẹ wàrà yín rí, ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ papọ̀, ẹ jẹ́ á máa bá sẹ́tọ́ bá yẹ lọ. Tọ́lọ́mùbá láwọn tá à ń pè yìí bá gẹ̀ẹ́tẹ̀ yọ̀ yá mọ́ ọba gẹ̀ẹ́tì ẹ̀ náà, tọ́lọ́mùbá fẹ́ kọ́ yá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nìkan ṣe, tẹ́ ẹ bá ti gẹ̀ẹ́tì ara yín tẹ́ ń lọ, tó bá yá, àwọn èèyàn ó rí i pé èyí ni ìlànà wọ́n tẹ̀lé. Ìsáyẹ̀dà kẹ́ wọ́n jọ kájọ papọ̀ kájọ ṣe, tàbí kọ́lọ́hún ó gbé ìlànà míì jáde táwọn èèyàn ó sì kẹ́ni tí wọ́n tẹ̀lé. Torí kò sí ẹnìkan kan nú àwọn tẹ́ ń pariwo yìí, gbogbo sísàn tí mò ń pariwo yìí pátápátá tó kọ́fà mùsùlùmí o. Mùsùlùmí ò tẹ̀lé, 90% mùsùlùmí ò tẹ̀lé wa o. Ojú nísìn ìjọ wa ni o, àbí sẹ́ńtà wa ni o, àbí léèké wa ni, àwọn mùsùlùmí ó ranù ní ẹ o. Kí ló dé? Wọn ò rí àwọn function tó lè kó tó, wọn ò rí àwọn function tí ó lè reach wọn, tí ó wà bá wọn ní kọ̀rọ̀ tí wọ́n rí wọn wà. Wọn ò fẹ́ gbọ́rọ̀, àmọ́ ńgbà tí wọ́n bá gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, wọn ò fẹ́ gbọ́rọ̀, àwọn ńgbà tí wọ́n rí àwọn àgbékalẹ̀ tẹ́ gbékalẹ̀ yìí, ah, wọ́n bá ní, ah, ṣé inú Islam náà wọ́n sì ń practice èyí? Inú Islam náà ni, ah, ẹ wò, èmi náà jọ yìí, wọ́n á rí gidi o. Ibi wọn ti máa rí lọ́dọ̀ àwọn Christian, ìka àwọn Christian sọ pé lásìkò yìí a fẹ́ ṣètò empowerment. Wọ́n bá ní wọ́n fẹ́ sọ̀rọ̀ àtẹ̀lé àwọ̀ àtàfẹ́ òǹkéwò àti ìdí òǹkéwò àti bá wọn rọ̀ lọ́bẹ̀. Àwọn nǹkan gidi báwọn ẹ̀yin ẹ̀ṣẹ́ àfikẹ́ máa jà lórí social media. Ẹni tí bá ń ṣe ni wọ́n máa lọ sọ́dọ̀ rẹ̀. Òun lọ́pa Ìsìláàmù yìí lọ́pa lára. Òun lọ́jọ́ jẹ́ yí pé 80% ẹni tó di Christian lẹ̀ Yorùbá lónìí, Muslim ni. Ìgbà wo wọ́n dé? Lẹ́yìn bí 100 ọdún bíi 4 tí àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá ti ń jẹ́ mùsùlùmí, òun ni wọ́n tó dé. Ní òwe tẹ́ ẹ̀ máa ń pa yí pé ayé la bá fá, ayé la bá mọ̀lẹ́, ọ̀sán gangan ni kíni ìgbàgbọ́ wọlé dé tí í ṣe Christianity. Wọ́n gbà tó wọlé dé, ọba wa lórí pé àlétò àní program ẹgẹ́ nìsín, ó wá penetrate inú sáfù wa, ó wá káwọn èèyàn jáde kó mbẹ. Àwọn èèyàn ń jáde bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mùsùlùmí jáde inú ẹbọ lọ́bọ́ sí, àmọ́ tó pọ̀ jù ní mùsùlùmí ṣọ́ọ̀ṣì náà sí kíni náà lọ. Kí ló dé? Ètò tí ń bẹ́nu ilé òdì àmọ́lẹ̀, torí kò orientate wọn, kò enlight wọn, kò organize wọn. Tó nípa bẹ́ẹ̀, kí ni wọ́n fẹ́ máa ṣe inú sáfù wa náà la ní pé ká túnú rò, ká sì fáwọn aránu tá a ti fi kọ́fà ọpọlọ wa, fi kọ́fà ojú wa, àbísí pẹ̀lú àwa jókòó tì. Ṣé ìtọ́ yẹ ká jókòó tì ní? Ṣé ọ̀rọ̀ sáǹdà ara wa pé kí la nídìí ni? Ọlọ́run wa pẹ̀lú wa. Subhanaka Allahumma bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.